Like God, you are worthy to be praised. Alpha Omega, the owner of our soul. Alpha Omega, you are worthy to be praised. In our generation, there is no one like you. Alpha Omega, you are worthy to be praised. Ẹ jọ̀ọ́, ẹ má fira yín sínú mute o. A fẹ́ yin Ọlọ́run lórí àwọn ọmọ wa o. Mo fẹ́ gbóhùn gbogbo wa o. A fẹ́ fi ayọ̀ jó níwájú Ọlọ́run o. Ọjọ́ náà ṣe ọjọ́ ta fẹ́ mú tara wa o. Gbọ́n la máa kọrin ta máa yin Ọlọ́run. Ọlọ́run ṣe ńlá fún wa tó bá ṣe ń yọ̀. Àfẹ́ni tó bá wà níbi iṣẹ́ nìkan. Bàbá ti sí níbi iṣẹ́, ẹ jọ̀ọ́ ẹ yọra yín kúrò nínú mute. A fẹ́ gbé Ọlọ́run ga tó dáàbò bo àwọn ọmọ wa. Àdúrà wa every Wednesday yìí kò lọ lásán. Mo dẹ̀ gbàdúrà pé ẹnu àwọn ọmọ yẹn ò ní sísìn ní mighty name of Jesus Christ. Wọ́n túbọ̀ máa máa lé sí i lórúkọ tí bàbá àti tọmọ. Ilé ayé Ọlọ́run májẹ̀mú. Mo yìn ọ́ lógo, mo fi ìforúkọ yín fún àánú àtọ̀rọ̀fẹ́ tarígbà lórí òkè yìí o. A gbé ń ga lórí àwọn ọmọ wa, a gbé ń ga lórí ìdílé wa. A dúpẹ́ lórí ohun tẹ́ ń ṣe fún ìdílé kọ̀ọ̀kan lórí òkè yìí. Tá tó wà ní Nàìjíríà, tó wà lókè òkun. Ẹ dáàbò bò wá, gbogbo àwọn àìtọ́ tó wà nílé ọkọ ni tó wà ní lára ẹni, ẹ ṣiṣẹ́ ìgbára nínú ayé wọn. Kì í ṣe mímọ̀ ṣe wa o, àyàn o. Ọkàn mi yàn, orin yẹn kọ pé ọkàn mi yíyan bá ọ̀run mú ọrẹ wá sọ́dọ̀ rẹ̀ o. Àwọn táwọn sọ́dọ̀ dáríjì tàlàbà máa ń rẹ̀ yìn Olúwa, yìn Olúwa, yìn Olúwa, yìn ọba àìnípẹ̀kun, yìn Olúwa, yìn Olúwa, yìn ọba àìnípẹ̀kun. Ó ní Jésù fẹ́ o, ó fẹ́ wá. Àwọn ní Jésù fẹ́ràn jẹ́nikẹ́ni lọ. Ó ra wá padà lọ́wọ́ ikú òjijì o. Ìràpadà wá doyún fún wa. Ẹnìkan bẹ́ẹ̀ tó fẹ́ràn wa, ó fẹ́ wa. Ìyè rẹ̀ ju ti iye kan lọ, a ó fẹ́ wa. Ọ̀rẹ́ ayé, wọ́n rẹ̀ ayé kan wá sílẹ̀. Wọ́n ní kó lálẹ́ kóró, ṣùgbọ́n ẹni tó fẹ́ràn wa, ó fẹ́ wa. Lánú rẹ̀ kí oyin Olúwa o. Alánú wa kí ayin Olúwa o. Lánú rẹ̀ kí oyin Olúwa o. Olúwa, Olúwa dára sí wa. Ká lánú wa ká yìn Olúwa lórí ọmọ wa, lórí ilé wa o. Alánú wa ayin Olúwa.
Olúwa.
Alánú wa ayin Olúwa o. Yìn Olúwa, Olúwa dára sí Èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n kò gbàlà o.
Dára.
Ògo Ọlọ́run ọba mi.
Ìṣẹ́gun rẹ̀.
Jésù tó sọ̀rọ̀ wá dáyà. Ó mú bànújẹ́ tán. Orí mi lẹ́lẹ́ṣẹ̀. Iye bí kò ṣeun fún wa, a ó máa ṣeun fún wa. Àbí kò dá wa láre, a ó máa dá wa láre. Ẹ̀jẹ̀ rẹ̀ ṣe o.
Ẹ̀jẹ̀ rẹ̀ ṣe fún wa.
Ẹ̀jẹ̀ rẹ̀ ṣe o. Ẹ̀jẹ̀ rẹ̀ ṣe fún wa. Ayérayé, tá bá tiẹ̀ ń kọrin ó dúndé ọ̀sẹ̀ kan fún tá à ń ṣe fún wa, àròmí àrẹ̀jẹ̀ àsọmọ́nù àwọn ọmọ wọn ọ̀dà láìbára eré ọ̀ṣẹ́rẹ́pá tó máa gbẹ̀mí wọn, ọ̀ṣẹ́rẹ́pá tó máa gún ẹsẹ̀ wọn, tó máa gún wọn. Á kì í ṣe mímọ̀ ṣe wa o. Ẹ̀yin Ọlọ́run lẹ ṣáà ń dáàbò bò wọ́n.
Àwọn tó bá lọ sílé ìwé, wọn á lọ láyọ̀, wọn á tún padà wálé láyọ̀. Àwọn tó wà nílé ọkọ, wọn ò gbọ́mọ sí, wọn ò gbọ́kọ sí, wọn ò gbáya sí. Á kì í ṣe mímọ̀ ṣe wa o, oore ọ̀fẹ́ la rí gbà. Olúwa ṣe, agbára wa kọ́ rárá. Agbára Ọlọ́run ni ó. Agbára wa kọ́ rárá. Agbára
Agbára Ọlọ́run ni.
O. Wíwà láyé wa o.
Lónìí o, agbára àwa kọ́.
Agbára wa kọ́ rárá lórí òkè yìí o. Agbára Ọlọ́run.
Ọlọ́run ni.
Agbára wa kọ́ rárá. Agbára Ọlọ́run ni o. Wíwà láyé wa
Agbára wa lónìí o, agbára àwa kọ́ o.
Àwa kọ́. Wíwà láyé wa ò ní o. Agbára wa
Kọ́ o.
Olúwa wà láàyè àmọ́ wa lọ́jọ́ tòní. Ẹ́ a bẹ̀rẹ̀ ìpàdé yìí láti January 1st àti rí last Monday of this month. Tí ọmọ wa dẹ̀ wà láàyè, tó ti wà láàyè ara wọn. Wọ́n ìgbóná òjì òde bá wọn, wọn òtútù òde àsáré dìgbàdìgbà gbé wọn lọ sọ́sítù, àgbà lẹ́tà ìbànújẹ́, àkọ́ lẹ́tà ìbànújẹ́ sílé. Àwọn tó wà níbí, tó wà Nàìjíríà, ń gbúròó gbọ́n láyọ̀. Á kí la fẹ́ fi yàn án? Ẹ̀yin náà ṣáà ní. Ẹ̀yin ṣá wí máa yẹ̀ wò. Ẹ̀yin ṣá lè ṣe o. Ẹ̀yin ṣá
Ẹ̀yin jẹ́ sọ̀rọ̀ má tàsé. Ẹ sọ̀rọ̀ má tàsé.
Sọ̀rọ̀ má tà sé. Àwí máa yẹ̀ wò. Ẹ̀yin ni bàbá o, tó tó bàbá. Jésù
Jésù ní bàbá tó ju bàbá lọ.
tó Lọ. Ẹ̀yin ni bàbá o, tó tó bàbá. Jésù ni bàbá o, ó ju bàbá. Ọlọ́run májẹ̀mú, á wá síbí láti wá yìn ọ́ fún ohun tẹ́ ń ṣe fún wa lórí àwọn ọmọ wa, lórí ilé wa. Ọlọ́run má Olúwa, ẹ sọ̀kalẹ̀ sáàrin wa.
Àmín Jésù.
Olúwa wá tẹ́gọ̀ ọpẹ́ wa. A mọ rírì rẹ̀, a mọ rírì rẹ̀, torí pé à ń yìn ọ́, torí pé àtòun tó máa dìwòye ọdún tó ń bọ̀, a ti máa yìn ín síwájú àsíwájú sí i, a máa lé sí i ní ìlọ́po ìlọ́po.
Àmín Jésù.
Àwọn tó ń tiẹ̀ gbọ́mọ lọ́wọ́ á ti gbọ́mọ tiwọn lọ́wọ́, àwọn tó fẹ́ bí sí wọ́n á ti bí sí, á tún pọ̀ sínú ohun rere gbogbo. Àwọn ọmọ wa tó yẹ kó ṣèyàwó wọ́n ti ṣèyàwó. Ó yàn án torí yín ni ká lè rí ṣé kí ni o, ká lè rí mìíràn gbà. Òun la ṣe wá síwájú. Olúwa, ẹ jẹ́ á rí yín. Ẹ sọ̀kalẹ̀ pẹ̀lú agbára sáàrin wa. Olúwa, ẹ jẹ́rìí ara yín láàrin wa. Ẹ fi títóbi hàn. Ògo ni fún orúkọ yín. Ọmọ rírì yín o, ọmọ títóbi agbára yín. Ẹ̀yin ogun ọ̀run tẹ́ ní yìn lọ́wọ́ dà, ẹ sọ̀kalẹ̀ sáàrin wa. Ẹ̀yin ogun ọ̀run tẹ́ ẹ̀kẹ́ mímọ́ mímọ́ lóde ọ̀run, ó yẹ ẹ sọ̀kalẹ̀ sáàrin wa. Ẹ̀jẹ̀ Jésù kó máa ṣàn láàrin wa. Adúpẹ́ pé ẹ ti ṣe. Ògo ni fún orúkọ yín. Jésù Kristi Olúwa wa. Amen. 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 Jesus name. A tó lọ síwájú Ọlọ́run láti máa yin Ọlọ́run, láti máa kọrin yìn sí Ọlọ́run. Ọjọ́ òní kì í ṣe ọjọ́ pé nìkan ni kó kọrin. Bí orin yẹn bá ṣe ń wá sínú ọkàn, ẹ jẹ́ á máa ṣe kí ló á máa kọrin yẹn kí ẹ̀mí wọn kó gba àkóso. Àwọn tó wà nínú orí fóònù náà máa gbé sínú speaker, everybody lè ṣe kí ló, everybody ní kó yin Ọlọ́run lógo lónìí lórí àwọn èso wa. Ẹnu ọpẹ́ wọ̀dẹ̀ nìkan lórúkọ Jésù. Ká tó lọ kọrin ọpẹ́ yẹn, ẹ jẹ́ ká lọ sínú ọ̀rọ̀ Ọlọ́run, Psalm 100. Ẹ jẹ́ ká Psalm 100, ẹni tó bá rí kó bá mi kà á. Ẹ jẹ́ ká Psalm 100 ká fi gbé Ọlọ́run ga, ká fi mọ títóbi agbára Ọlọ́run, ká mọ ohun, ká mọ agbára tó bẹ nínú yìí. Psalm 100, Psalm 100, ẹni tó bá rí kó bá mi kà á. Orin Dáfídì orí 100. Oríṣiríṣi tó débẹ̀. Ẹ jẹ́ tó bá ti sí níbi iṣẹ́, ẹ má mi tara yín o. A fẹ́ kọrin ìsọlọ́run lónìí fórí àwọn ọmọ wa o. Tá bá ti sí níbi iṣẹ́ tàbí tọ́mọ̀ bá ti disturb wa, ẹ má jà mú ti ara wa. Mo fẹ́ máa gbóhùn gbogbo wa, a fẹ́ mọ rírì òye Ọlọ́run.
Sí Olúwa, ẹ̀yin ilẹ̀ gbogbo.
Yes.
Make a joyful noise.
Olúwa.
Yes.
Ẹ ẹ wá fi ẹ̀yin fi orin sí iwájú rẹ̀.
Yeah. Continue fún
Kí ó mọ̀ wípé òun ni Ọlọ́run, òun ni ó dá wa, tirẹ̀ li àwa, àwa ni ènìyàn rẹ̀, àti àgùntàn pápá rẹ̀. Ẹ lọ sí ẹnu ọ̀nà rẹ̀ àti ẹ̀yin ti ọpẹ́, àti sí àgbàlá rẹ̀ tí ẹ̀yin ti ìyìn. Ẹ máa dúpẹ́ fún un, kí ẹ sì máa fi ìbùkún fún orúkọ rẹ̀. Nítorí tí Olúwa pọ̀ ní oore, àánú rẹ̀ kò ní ìpẹ̀kun, àti òtítọ́ rẹ̀ láti ìran dé ìran.
Praise God.
Hallelujah.
Our Lord is good all the time.
All the time.
Tẹ́ bá wo ibi tá a kà yẹn, òun lọ́lọ́run fẹ́ ká ṣe fún òun ní alẹ́ ìlélẹ́ yìí. Ó ní ẹ hó ìhó ayọ̀ sí Olúwa, ẹ̀yin ilẹ̀ gbogbo. Ta ní ilẹ̀ gbogbo tọ́lọ́run bá sọ̀rọ̀? Àwa ló ń bá sọ̀rọ̀ torí pé ilẹ̀ ló ti mú wa jáde. Kì í ṣe ilẹ̀ táàrin àwa gangan ló ń bá sọ̀rọ̀. Ó ní ká hó ìhó sí Ọlọ́run, ẹ̀yin ilẹ̀ gbogbo. Pèmí àti ẹ̀yin lórí òkè yìí, àbẹ́nikẹ́ni sunkún lórí ọmọ lọ́dún yìí. Ó ní ká hó ìhó ayọ̀ sí Ọlọ́run. Àsán rere nù nínú ọdún yìí. Ó ní ká hó ìhó ayọ̀ sí Ọlọ́run. Àwọn ọmọ ta kó wọnú ọdún 2021, gbogbo wọn láti fẹ́ kó wọ 2022, wọ́n ti lé sí ni. Àwọn ọmọ tó ti bímọ sí lórí òkè yìí, ẹni tó tẹ̀ lọ́mọ ó lọ́mọ sí. Èyí tó ń wojú Ọlọ́run láti bí ọdún 4 5, ó ti lóyún lọ́dún yìí náà, ó dẹ̀ bí. Ẹ jẹ́ yin Ọlọ́run. Àwọn àgàn wa ń tọ́ ọ̀làbọ̀sọ̀, àwọn kan sì wà nínú oyún, àwọn kan dẹ̀ bí ti bímọ. Àìmọye ọmọ tá a bí lórí òkè lọ́dún yìí tó náà. Ẹ jẹ́ kí n máa jẹ káíwò ayọ̀ sí Ọlọ́run fún àánú. Àìmọye ọmọ tó jáde higher institution, àìmọye ọmọ tó wọnú iléèwé. Kò sí ìdíwọ́ dènà lórí àwọn èso wa tó náà. Ẹ jẹ́ kí n máa tẹ káíwò ìwà ayọ̀ sí Ọlọ́run torí pé Ọlọ́run yẹn dára sí wa. Mọ́mì, dádì, àánú la rí gbà o, àmàdúrà gbà tó náà. Ó ní yiniyini ká lè ṣe kí ni o, ká lè rí ìmíràn gbà. Bá ṣe yìn Ọlọ́run yẹn ṣetán láti dáàbò níwòye ọdún tó ń bọ̀. Bọ́lọ́run ṣe ń bẹ tẹ̀mí ẹ̀ ń bẹ, èmi àtẹ̀yìn àti máa yin Ọlọ́run lórí àwọn ìtẹ́rù wọn ti lọ síbi gíga, wọ́n dẹ̀ ti lé sí i. Àwọn tó ní pàápàá ti gbé ọmọ wọn jó, wọ́n ti máa fọmọ lọ́mú. Àwọn ọmọ wa tó yẹ kán ti wà ní ọkọ, wọ́n ti lọ́kọ, wọ́n ti wà ní ibùjókòó ayọ̀. Àwọn tó yẹ kán ti láya, wọ́n ti láya in the name of Jesus Christ. Ó ní ẹ fayọ̀ sí Olúwa. Mọ́mí, ẹ jẹ́ fi ayọ̀ sí. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ fayọ̀ sí. Ẹ wá tí ẹ̀yin tí ẹ ti orin sí iwájú rẹ̀. Ẹ jẹ́ fayọ̀ sí. Ẹ jẹ́ ká wá síwájú rẹ̀. Ẹ jẹ́ ká gbéga kẹ́yìn kó mọ̀ pé Olúwa òun ni Ọlọ́run wa o, òun ni ó dá wa, tirẹ̀ ní àwa, àwa ni èèyàn rẹ̀ àti àgùntàn pápá rẹ̀. Ẹ jẹ́ ká gbéga. Tẹ́ bá wo ọjọ́ Saturday tí àwọn ti Nàìjíríà tẹ̀ ń ṣe tàwọn ọmọ yẹn, I'm so happy. Àwọn tó prepare fún tẹ́lẹ̀ bíi 50, wọ́n àwọn èèyàn kan, àwọn yẹn kan wá ní gbogbo àdúgbò ni more than 75. Iṣẹ́ ìránṣẹ́ ló dé ṣe kí ni o ló provide fún ọ báyìí nínú Ọlọ́run ṣe nílò láti dáàbò bo àwọn ọmọ tiwa náà. Ẹ jẹ́ ká yin Ọlọ́run torí pé ó ń jẹ́ Ọlọ́run. Ó ní ẹ lọ sí ẹnu ọ̀nà rẹ̀ tẹ́ kí ni ó tí ẹ̀yin tí ọpẹ́. Bó bá ṣe yìn, gbogbo tá à ń fẹ́ lórí ayé wọn lọ́lọ́run máa ṣe fún ọ ní 2022. Wọ́n ní àti sí àgbàlá rẹ̀ tẹ́yìn tí kí ni ó tẹ́yìn tí yìn, ẹ máa dúpẹ́ fún, ẹ dúpẹ́ fún Ọlọ́run, kẹ́sì máa fi ìbùkún fún orúkọ rẹ̀. Ẹ wo gbogbo bí Sátánì ṣe gbógun tó lórí àwọn èso wa lọ́dún yìí. Olóòdè jẹ́ kí ikú kó mú kankan lọ. Agbára Ọlọ́run ni o, oore ọ̀fẹ́ Ọlọ́run ni. Gbogbo bí tí Sátánì ti dè wọ́n, Ọlọ́run dẹ̀ ṣe kí ni o, ó tú wọn sílẹ̀. It's God. Ó ní kẹ́ fi ìbùkún fún orúkọ rẹ̀ nígbà tí nítorí Olúwa pọ̀ ní oore, àánú kò ní pẹ̀kun, òtítọ́ rẹ̀ láti ràn jẹ́ kí ni o, láti ràn dé ìran ni. Tónú ẹ jẹ́ kí èmi àti ẹ̀yin ká lọ síwájú Ọlọ́run, ká kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa ó ṣe é fún àánú tí mo rí gbà lórí àwọn èso mi. Mo yàn án lógo pé ẹ̀yin Ọlọ́run jí Ọlọ́run nínú ayé àwọn ọmọ mi. Mo gbé ń ga pé kò sẹ́ni tó dàbí ẹ̀yin Ọlọ́run. Ẹ jẹ́ ká kọ́ lanu, ká kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tá a bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àwọn abẹ́sì máa kọ orin yìí. Tó bá ṣeé ṣe, jẹ́ ká jó níwájú Ọlọ́run. Aláyọ̀ lèmi àtẹ̀yin o, torí pé a wà níwájú Ọlọ́run alààyè, ó dẹ̀ ń dáàbò bò wá tọmọtọmọ, tilétilé wa. Wọn ò dáwọ́ ẹ̀jẹ̀ fún ẹnikẹ́ni nínú wa lórí òkè yìí nínú ọdún yìí. Wọn ò dáwọ́ omi fún wa. Wọn ò bọ́ bàtà ẹ̀fọ́ sẹ́nu ọ̀nà wa. Wọn ò bọ́ bàtà ìbànújẹ́ sẹ́nu ọ̀nà wa. Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yẹn, ọba tó ń ṣe ohun tẹ́nìkan ò lè ṣe.
Mo dẹ̀ gbàdúrà pé ẹnu ọpẹ́ wa ò ní kan lórúkọ Jésù. Ó yẹ ẹjá lanu akábẹ̀sì máa dúpẹ́ àdúrà ọpẹ́ lórúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú. A yìn ọ́ lógo, a gbé yín ga torí pé ẹ̀yin Ọlọ́run.
Ìyàwó ọmọ
Ẹ̀yin ọba àwọn ọba, Olúwa àwọn olúwa. Ẹ̀yin lọ́ba tí kò yí padà. Òní ọ̀ṣọ́ra ká mú ti ara wa o. A fẹ́ yin Ọlọ́run, ẹ yọra yín kúrò ní mute. Afẹ́ tó bá wà níbi iṣẹ́ nìkan ló ní oore ọ̀fẹ́ láti mute ara ẹ̀. Ẹ já lanu akábẹ̀sì máa dúpẹ́. Olúwa, mo yìn ọ́ lógo lórí àwọn èso mi. Mo gbé yín ga torí pé ẹ̀yin Ọlọ́run lórí òkè yìí. Mo gbé yín ga torí pé ẹ̀yin fi ara yín hàn gẹ́gẹ́ bí ọba àwọn ọba. Mo gbé yín ga torí pé ẹ̀yin Ọlọ́run ṣera yín lógo. A fi ìyìn tọpẹ́ fún yín. A fi ìyìn fún ọba tó ní ìbẹ̀rẹ̀ wá. Alpha Omega o, ẹ̀yin lọ́pẹ́ yẹ ò bàbá ológo dídán. Mo fi ìyìn fún, mo fi ìyìn fún ọba tó ní ìbẹ̀rẹ̀ wá. Alpha Omega o, ẹ̀yin lọ́pẹ́ yẹ ò bàbá ológo dídán. Mo fi ìyìn fún, mo fi ìyìn fún ọba tó ní ìbẹ̀rẹ̀ wá. Alpha Omega, ẹ̀yin lọ́pẹ́ yẹ ò bàbá ológo dídán.
Who have come back to praise you.
Mo fi ìyìn fún.
I am the one who have come back to praise you.
Olúwa ó ṣé, Olúwa ó ṣé lórí àwọn èso wa, lórí ọmọ wa, lórí ọmọ ọmọ kọ́ máa ya ọmọ, lórí ìdílé mi, lórí àwọn mi.
Lord, I worship you. Lord, I worship you. Lord, I Lord, I worship you.
Bọ́tà ṣe gbógun tó, ẹ jẹ́ kí mọ̀tá kó ṣe lórí àwọn ọmọ mi.
Lord, I worship you.
Mo fi ìyìn àtọpẹ́ fún yín, Ọlọ́run tí ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù.
Olúwa ṣé Lord,
Ọlọ́run tí ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù. Mo gbé yín ga, mo fi forúkọ yín. Ẹ jẹ́ káyọ̀ kó sọ ayọ̀ mi di ìbànújẹ́. Ẹrù tàbí ẹmọ kì í tú ẹ̀jẹ̀ ń gbé ká mi wọlé nínú ọdún yìí. Ah, mi ò kọ́ lẹ́tà ìbànújẹ́, mi ò kọ́ lẹ́tà ìbànújẹ́ sílé. Mo mọ rírì rẹ o. Mo mọ rírì rẹ, ọba tó ń ṣe ohun tẹ́nìkan lè ṣe. Mo mọ rírì rẹ, ọba tó ń ṣe ohun tẹ́nìkan lè ṣe. Mo gbé yín ga, mo gbé ga, mo gbé ga, mo gbé ga ooo. Àgbéga, àgbéga, àgbéga ooo. Ọba onílé ayọ̀, mo gbéga ooo. Ọba ẹlẹ́rù nìyí, mo gbéga. Olúwa, mo gbé yín ga torí pé ẹ̀yin Ọlọ́run. Mo gbé yín ga fún àánú àtọrọ̀fẹ́ tá a rí gbà lórí òkè yìí. Àwọn tó ń lóyún, wọ́n lóyún. Àwọn kan wà nínú oyún, àwọn tó wà nínú oyún, wọ́n bímọ láyọ̀ àtàlàáfíà. Ah, Ọlọ́run ó ṣé o. Ẹlẹ́rù nìyí ó ṣé o. Àwọn ọmọ wa náà, àwọn tó jáde higher institution wọ́n jáde, àwọn tó jáde secondary school jáde, àwọn tó wọ primary school wọ primary school. Ẹ ṣàmú wọn dàgbà nínú ẹ̀mí. Ọlọ́run tó ṣe ohun tẹ́nìkan lè ṣe. Ọkàn mi ní ọba ọ̀run, mú ọrẹ wá sí ọ̀dọ̀ rẹ o. Èmi táwọn sọ́tà darí ìjì tàlàbà máa yẹ mi rẹ. Olúwa, mo yìn ọ́, mo yìn ọ́, mo yìn Jésù yìí o. Ẹ bá mi kọ sára so lórí àwọn èso mi. Mo yìn Jésù yìí o. Ẹ bá mi kọ sára so. Òjò roko gbé sóko ọ̀sùtù bẹ́ẹ̀ni tó ń kawó. Ẹ jẹ́ kí bàbá ọmọ àwọn ọmọ mi ẹ̀ ọ̀hún jẹ́ oṣù bẹ̀ lọ́dún yìí. Ọmọ ọmọ ọkọ máa yá mọ́ ní ẹ jẹ́ kí dókítà kó máa fi mí jẹun nínú ọdún yìí. Ẹ jẹ́ kí dókítà kó fi wá jẹun. Olúwa ó ṣé o. Ẹ jẹ́ ó ká ẹsẹ̀ wá lọ sọ àwọn mi sókè. Ẹ jẹ́ ó ká ọkọ wọn sókè, kì í ṣe mímọ̀ ṣe wà o. Ọlọ́run ṣé o lórí òkè yìí. Ẹ jẹ́ sunkún lórí ọmọ kankan, ẹ jẹ́ sọmọ kankan nù. Ẹ ṣe ìdàgbàsókè. Ọlọ́run, ẹ̀yin nìkan lẹ lè ṣe yìí o. Mo mọ rírì rẹ, Ọlọ́run májẹ̀mú, Ọlọ́run tó ṣe tẹ́nìkan lè ṣe. Mo mọ rírì rẹ o. Mo mọ rírì rẹ o. Àpẹẹrẹ tó ń jagun ayé wa o. Mo mọ rírì rẹ o. Àwọn tó fẹ́ bímọ tí Sátánì tẹ̀ fẹ́ gbẹ̀mí wọn, ẹ jẹ́ ó ṣeé ṣe, ẹ dẹ́mi wọn padà. Gbogbo ọ̀nà tẹ́gbà láti fọmọ pa á lẹ́kún, ẹ̀ pa ẹ̀ gba Sátánì láyè. Gbogbo ìran dà láti lórí àwọn ẹ̀ ń ṣe lásán.
Àpá ńlá tó so lé ayé wa.
Ẹ jọ mí lójú, Ọlọ́run májẹ̀mú. Àní ọmọ jábọ́ nínú mọ́tò tẹ̀ ń rìn lọ. Ọmọ tẹ̀ jábọ́ láti ilẹ̀kùnlẹ̀kùn ṣí ọmọ jábọ́. Ọmọ rẹ̀ ṣí ọmọ yẹn. Ó tó débẹ̀ yìí, ọmọ ti tẹ́wọ́ gbà á. Ta ló dàbí èèyàn lọ? Gbogbo ọ̀nà Sátánì gbà. Mo fẹ́ kí ẹnu akókò fún ọpẹ́ lọ́jọ́ tòní, ṣùgbọ́n èèyàn Ọlọ́run níta ló ń wí gbàtà Ọlọ́run wí. Ọlọ́run ṣé o. Ṣé ètò lọ bímọ ni? Ṣé Tó yẹ kó tẹ̀ tí bímọ tán lẹ́jẹ̀ ní Sátánì ti gbógun ẹ̀jẹ̀, kì í ṣe ẹnìkan, kì í ṣe ẹni méjì. Ṣùgbọ́n èèyàn Ọlọ́run sọ pé ta ló ń wígbà tẹ́ òwe, ẹ fún ọ ní ẹ̀jẹ̀ mìíràn, ẹ rà wọ́n padà. Á Olúwa ṣé o. Ìyá ìyá ọmọlárí àríyá ẹ̀jẹ̀ ó ṣẹlẹ̀ lórí ẹnikẹ́ni lórí òkè yìí. Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. Ọlọ́run ó ṣeun. Ta ló dàbí ẹ̀yìn Ọlọ́run láyé àti lọ́run? Ọkàn mi yàn ọ́ fún tẹ̀ ṣe lórí àwọn ọmọ wa. Ọkàn mi yàn fún àánú tá à ń rí gbà lórí àwọn ọmọ yìí. Ọkàn mi yàn lórí àwọn èso mi pé gbogbo làkàkà ọ̀tá ẹ̀ ń sọ́dá sán, ìhàlẹ̀ ọ̀tá ẹ̀ sọ́ di òfo. Torí pé ìlérí Ọlọ́run fún mi lórí òkè ni pé àwa kì yóò kú kankan, wípé yè la ó máa yè. Wọ́n yàn ológo pé àwọn ọmọ mi yè, ọmọ ọmọ ọkọ máa yá ọmọ yè, gbogbo àwọn ọmọ wa lórí òkè yè. Àtàwọn tó wà Nàìjíríà, tó wà lókè òkun, ẹ jẹ́ kó yè. Ẹ̀yin náà ṣàní, ẹ̀yin ṣá láwí máa yẹ̀ wò, ẹ̀yin ṣá lè wí lè ṣe o, ẹ̀yin ṣá la sọ̀rọ̀ máa ta sí o, sọ̀rọ̀ máa ta sí o, àwí máa yẹ̀ wò, ẹ̀yin ṣá láwí máa yẹ̀ wò lórí ayé wa, ẹ̀yin ṣá la lè wí lè ṣe o, ẹ̀yin ṣá la sọ̀rọ̀ máa ta sí, àsọ̀rọ̀ máa ta sí o, àwí máa yẹ̀ wò, Olúwa yìn ọ́ lógo. Àwọn ọmọ tó ń dẹni ìgbàlà, ẹ sọ ọ́ dẹni ìgbàlà. Àwọn ọmọ tó tẹ̀ ń dẹ òbí láàmú, ẹ̀yin Ọlọ́run ẹ tún ayé wọn ṣe. Ẹ̀yin mo yẹ rí ni mo lè rí jẹ́ lórí àwọn ọmọ wa lórí òkè yìí. Tẹ wọnú ayé wọn, tẹ rẹ ọkàn wọn padà. Àwọn tó wà ní àìsàn, ẹ wò wọ́n sàn. Àwọn tí Sátánì tẹ̀ sọ pé kò sáyè kan jẹ́ èèyàn, ẹ sọ wọ́n di èèyàn. Ọlọ́run ṣeun. Àwọn tó lọ́kọ máa lọ́kọ, àwọn tó yẹ kó ṣe wedding, wọ́n ṣe wedding nínú ọdún yìí náà ni. Èyí Ọlọ́run tó ń retí lẹ́tà ayọ̀, ẹ jọ̀ọ́ gba lẹ́tà ayọ̀. Àwọn tó ń wáṣẹ́, ṣe fún wọn. Oh my God. Àwọn tó wà ní ẹsẹ̀ ìpínlẹ̀ mo mọ rírì rẹ, Ọlọ́run jẹ́ mo mọ rírì rẹ pé Ọlọ́run bímọ nínú ayé àwọn ọmọ.
Wólẹ̀ fún ọ,
Kí la fẹ́ wí? Kí la fẹ́ sọ? Ẹ̀yin náà ló yẹ láti yìn láti January títí di àkókò yìí. Ẹ ṣáà ń dáàbò bò wọn, ẹ ń dáàbò bò wọn kọ́ máa yánu. Àwọn tó wà nílé ọkọ, ẹ̀ ń dáàbò bò wọn. Àwọn tó wà nílé, ẹ̀ ń dáàbò wọn. Àwọn tó lọ sí ìwé, ẹ fún ọ ní ọgbọ́n òye láti máa ṣe lórí. Ẹ̀yin nìkan ló yẹ láti yìn, ẹ̀yin nìkan ló yẹ láti gbéga. Títóbi náà wọ́n ṣe. Ẹ̀yin nìkan ni ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o. Bàbá, ní gbogbo ọ̀nà ẹ ṣé o. Bàbá, bàbá Olúwa o, ilẹ̀ ṣú ìlàmọ̀ o. Nínú ayé wa o, ilẹ̀ ṣú ìlàmọ̀. Oore jíjẹ, oore mímu, ilẹ̀ ṣú ìlàmọ̀ o. Oore ìdásí ni o, ilẹ̀ ṣú ìlàmọ̀. Amen. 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 Our Lord is good. Mo fẹ́ kí gbogbo wa tá wà lórí prayer line yìí, gbogbo àwa tá ìwà mẹ́fà ìta wà ní, mo fẹ́ kí wa ká fún Ọlọ́run ní orin.
All the time.
Ìbàjẹ́ 5 minutes. Ẹ jẹ́ ká lead orin ká fi gbé Ọlọ́run ga torí pé ó tó láti yin Ọlọ́run. Mo fẹ́ ká bẹ̀rẹ̀ láti ìbẹ̀rẹ̀. Ẹni àkọ́kọ́, ó yá, Sister Fúnkẹ́, ẹ kọ́ fún wa ní orin 5 minutes. Lẹ́yìn yẹn, Sister Ṣadé láti Nàìjíríà. Lẹ́yìn yẹn, Sister Ṣeun Láníyàn. Lẹ́yìn yẹn ni Abíọ́lá Amọ̀rẹ̀ láti Nàìjíríà. Lẹ́yìn yẹn, Sister Adédàmọ́lá láti London. Lẹ́yìn yẹn, Sister Olúbùkọ́lá. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí máa kọrin. Bákòtò yẹ 5 5 minutes. Ẹ lead wa ká fi gbé Ọlọ́run ga torí pé Ọlọ́run ṣeun ńlá fún wa. Tó náà la ṣe ń yọ̀. Ó yá, Fúnkẹ́. Ṣé Fúnkẹ́ wà pẹ̀lú?
Kò sú wa láti máa kọ orin tí ìgbàanì.
Ògo f'Ọlọ́run.
Ògo f'Ọlọ́run, hallelujah. A lè fi gbàgbọ́ kọrin náà sókè kíkan ògo.
Ògo
Ògo f'Ọlọ́run, hallelujah.
hallelujah.
Ọmọ Ọlọ́run ni ẹ́, tọ́ láti máa bú Ṣètò.
Bá sọ pé Ọlọ́run ò ṣètò.
Tí n bá sọ pé Ọlọ́run ò ṣètò. Tí n bá wá sọ pé Ọlọ́run ò ṣètò. Ó dábàrà mòrè jẹ́ ni. Òun ló mú mi lábù ayé já.
Hallelujah.
Òun ló mú mi lókun ayé já.
Jesus.
Tí n bá sọ pé Olúwa ò ṣètò. Ó dábàrà mòrè jẹ́ ni. Ìbáṣepọ̀ Olúwa kò tí wá ní tiwa ló yẹ ká wá máa wí. Nígbà tẹ́ṣù gbógun dìde, ọpẹ́ o, ọpẹ́ ní f'Olúwa. Bàbá wa olóore, àkìkà, kábíyèsí, kábíyèsí,
Ọpẹ́ fún
ọpẹ́ fún Jèhófà tó gbà wá lọ́wọ́ ọ̀tá.
Àdúpẹ́ Olúwa.
Ẹ bá mi gbé bàbá ga.
Ẹgbẹ́ga, ẹ bá mi gbé Jésù, ẹgbẹ́ga.
Ẹ bá mi gbé Jésù. Ọba tó ń gbàdọ̀balẹ̀ ọba.
Yes, Lord.
Ọba tó ń gbàdọ̀balẹ̀ ọba.
Ọba tó ń gbàdọ̀balẹ̀ ọba.
Ọba. Àwa ṣe kábíyèsí rẹ̀. Ọba tó ń gbàdọ̀balẹ̀ ọba.
Ọlọ́run ìjìnlẹ̀ fẹ́ mi. Ọba tó ń gbàdọ̀balẹ̀ ọba. Ọba tó ń gbàdọ̀balẹ̀ ọba.
A ṣe kábíyèsí rẹ̀.
Kábíyèsí
Amen.
Amen. God bless you. Sashade.
Ohun gbogbo lẹ ṣe fún wa.
Yes, Lord.
Lord.
Ohun gbogbo lẹ ṣe fún wa, kí lẹ ò tí ì ṣe fún wa? Kò má sí o. Ohun gbogbo lẹ ṣe fún wa.
Lẹ ṣe fún wa.
Lórí àwọn ọmọ mi, ohun gbogbo lẹ ṣe fún wa.
Ohun gbogbo lẹ ṣe fún wa.
Lórí ọmọ èso wa.
Fún wa. Kí lẹ ò tí ì ṣe fún wa kò sí o. Ohun gbogbo lẹ ṣe
Ohun gbogbo lẹ ṣe fún wa.
Fún wa.
Ohun gbogbo lẹ ṣe fún mi. Kábíyèsí, ohun gbogbo lẹ ṣe fún wa.
Ohun gbogbo lẹ ṣe fún wa.
Kí lẹ ò tí ì ṣe fún wa?
Fún wa kò sí o.
Kò má sí
Ohun gbogbo lẹ ṣe fún wa.
Gbogbo lẹ ṣe fún mi.
Ọlọ́run wa. Àwa
Ọ̀rọ̀
Jẹ́wọ́ rẹ̀ pé
ẹ̀yin lolúwa o.
Àwa yìn ọ́, àwa yìn ọ́.
Ọlọ́run wa o.
Ọlọ́run wa.
Àwa ń jẹ́wọ́ rẹ pé ẹ̀yin lolúwa.
Àwa yìn ọ́.
Ọlọ́run wa o. Àwa ń jẹ́wọ́ rẹ pé ẹ̀yin lolúwa.
Ìwọ lolúwa. Ọpẹ́ wa kò ì tó.
Ojoojúmọ́ ni ó máa dúpẹ́ o. Ẹ jẹ́ ká yìn Ọlọ́run lógo.
Ẹ jẹ́
Ojoojúmọ́ la ó máa yọ̀ ṣẹ̀ṣẹ̀ o.
Ká yìn bàbá.
Ọpẹ́ wa kò tán.
Kò ní
Ojoojúmọ́ ni ó máa dúpẹ́. Ẹ Ọlọ́run lógo. Ojoojúmọ́ ni ó máa yọ ṣẹ̀ṣẹ̀.
Bàbá, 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 bàbá.
Ẹ ṣé o bàbá
Bàbá.
o. Ẹ ṣé o bàbá o. Àwa dúpẹ́ o bàbá.
Lórí ilé wa, bàbá, bàbá.
Ẹ ṣé o bàbá o.
Bàbá.
Ẹ ṣé o bàbá o. Àwa dúpẹ́ o bàbá.
Bàbá, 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 bàbá.
Ẹ ṣé o bàbá o.
Bàbá.
Ẹ ṣé o bàbá.
Bàbá.
Àwa dúpẹ́ o
Dúpẹ́ bàbá.
Ọkàn mi
Yé ọba.
Ọ̀run.
Mú ọrẹ wá sọ́dọ̀ rẹ̀.
Ọ̀tá
Wo sọ́dọ̀ rẹ̀ tàlàbà ayé bẹ̀rẹ̀.
Olúwa.
Yìn Olúwa.
Olúwa.
Yìn ọba ànípẹ̀kun. Yìn Olúwa. Yìn Olúwa. Yìn ọba àìnípẹ̀kun.
Ẹ̀yin ni bàbá.
Tó bàbá.
Bàbá o. Ẹ̀yin ni bàbá o. Ojú bàbá lọ.
Ẹ̀yin bàbá.
Ó bàbá. Ẹ̀yin ni bàbá o. Ojú bàbá lọ.
Ẹ̀yin ni bàbá.
Ó tó bàbá o. Ẹ̀yin ni bàbá. Ojú bàbá lọ.
Jésù ni bàbá.
Ó tó bàbá. Jésù ni bàbá. Ojú bàbá lọ. Thank you, ma. Sister Seun, oya.
You are worthy, worthy. You are worthy.
You are worthy, worthy, oh. You are worthy, worthy. El Shaddai.
You are worthy, worthy. You are worthy,
You are worthy, worthy.
You are worthy,
worthy.
El Shaddai.
Shaddai.
Ẹ̀yin lọ́pẹ́ yẹ.
Yes, Lord.
Ẹ̀yin
Ni yẹ o. Ẹ̀yin lógo yẹ o. Ọlọ́run ayọ̀. Ẹ̀yin lọ́pẹ́ tọ́ sí o. Ẹ̀yin ni yẹ o. Ẹ̀yin lógo yẹ o. El Shaddai.
Ẹ̀yin lọ́pẹ́ yẹ.
Yes, Lord.
Ẹ̀yin
Ẹ̀yin ni yẹ o. Ẹ̀yin lógo yẹ o. Ọlọ́run ayọ̀. Ẹ̀yin lọ́pẹ́ tọ́ sí. Ẹ̀yin ni yẹ o. Ẹ̀yin lógo yẹ o. El Shaddai.
Ọlọ́run Ísírẹ́lì, ẹ ṣé.
Yes, Lord.
Ẹ̀mí
Ẹ̀mí àwọn wòlíì, mo wá júbà rẹ o. Ẹ̀yin lẹ́ bá wa ṣe o tí O.
a fi ń dúpẹ́. Ọlọ́run Ísírẹ́lì,
Àpáta
Ísírẹ́lì, ẹ ṣé. Ẹ̀mí àwọn wòlíì, ẹ̀wọ̀n júbà rẹ o. Ẹ̀yin lẹ́ bá wa ṣe o tí a fi
Gbẹ̀yìn gbà
Ògo Jésù
Olúwa wa.
Báyẹn ògo Jésù Ọlọ́run wa o báyẹn ògo Jésù Ọlọ́run wa.
Báyìí gbà ògo.
Ògo Jésù Ọlọ́run wa o báyẹn ògo Jésù Ọlọ́run wa.
Pẹ̀lú ọpẹ́ rẹ̀.
Olúwa.
Olúwa,
ọpẹ́ lọ́pẹ́ rẹ̀
ọpẹ́
o.
Ayé
Ayé ìbá yẹ
yẹ àwa ọpẹ́ lọ́pẹ́ rẹ̀ o.
Ọpẹ́lọpẹ́ rẹ̀.
Olúwa ọpẹ́ lọ́pẹ́ rẹ̀ o.
Bàbá.
Ayé ìbàjẹ́ yẹ àwa ọpẹ́ lọ́pẹ́
Ọpẹ́lọpẹ́ rẹ̀ o. Ọpẹ́lọpẹ́ rẹ̀ o.
Olúwa ọpẹ́ lọ́pẹ́ rẹ̀ o. Ayé ìbàjẹ́ yẹ àwa ọpẹ́ lọ́pẹ́ rẹ̀.
Ọpẹ́ rẹ̀ o.
God bless you.
Amen.
Dúró àti gbà lórúkọ Jésù.
Àmín Jésù.
Sister Abíọ́dún. Ah, Sister Abíọ́lá Amọ́rẹ̀. Abíọ́dún ló máa pa náà.
Àti January wá o, wa o, ọ̀pọ̀ ẹgbẹ́ wa dà, àwa wọn a ò rí wọn
Wọn ò rí wọn.
Àti January wá o, àwa rí Olúwa o. Ọpẹ́ yẹ Jésù olóore.
Olóore.
Ọpẹ́
Ọpẹ́ yẹ Jésù olóore.
Ọpẹ́ yẹ Jésù olóore. Bàbá
máa ṣe o olóore.
Ọpẹ́ yẹ Jésù olóore.
Jésù Olóore.
Ọpẹ́ yẹ
Yẹ Jésù olóore. Ọpẹ́ yẹ Jésù olóore.
Yẹ Jésù Olóore, bàbá
Ṣe o olóore.
Ẹ ṣé ibi tẹ́ ti bẹ̀rẹ̀.
Tẹ́ ti bẹ̀rẹ̀.
Ẹ ṣé
Ẹ ṣé ibi tẹ́ bá dé o. Àdúpẹ́ o Jésù. Ibi tẹ́ mú wa lọ, ẹ ṣé o.
Ẹ ṣé
Ẹ ṣé ibi tẹ́ ti bẹ̀rẹ̀ o.
Ẹ
Ẹ ṣé ibi tẹ́ bá dé. Àdúpẹ́ o Jésù. Ibi tẹ́
mú wa lọ.
You are worthy, Lord.
You are worthy, Lord. You are worthy, Lord. El Shaddai. You are worthy, Lord.
Worthy, Lord.
You are worthy, Lord. You are worthy, Lord.
Lord.
El Shaddai.
El Shaddai.
Praise God. Hallelujah.
Amen.
God bless you.
Amen.
Sister Adedamola. Sister Adedamola.
Mo wà níbi iṣẹ́ mà.
Wọ́n wà níbi iṣẹ́.
Okay. God bless you. Sister Bukola. Sister Bukola Lao. Wọ́n mi mo wá ṣọpẹ́ o. Praise God.
Hallelujah.
Ó tẹ̀síwájú káwọn tó kù tó fún wa lórin. Ẹ jẹ́ á wo Ọlọ́run yẹn. Ó ní at least ó ní a gbọ́dọ̀ rí èèyàn méjì mẹ́ta ká tẹ̀ ní èèyàn méjì mẹ́ta kó tó máa fi jẹ́ ìpa nínú ìpàdé tá à ń ṣe every Monday yìí o.
Iṣẹ́ báyìí ló ṣe nínú ayé mi. Mo rí ọwọ́ Ọlọ́run. Ó ní yiniyini ká lè ṣe kí ni o, ká lè kó lè túbọ̀ máa tẹ̀síwájú nínú ayé wa. Kókó yẹ jẹ́ ká fi bí 5 minutes sílẹ̀ ká fi jẹ́rìí. Ọkọ̀ máa lọ straight lẹ́yìn ìgbà tí mò ń gbàdúrà every Monday lórí àwọn ọmọ mi o. Ọwọ́ wọn báyìí lọ́lọ́run ṣe fún mi. Jẹ́ ká rí èèyàn méjì mẹ́ta ká jẹ́rìí. Ó yá. Ṣé kò sẹ́ni tó lẹ́rìí lórí àwọn ọmọ wa ni? Praise God. Ṣé kò sí? Kò sẹ́ni tó fẹ́, kò sẹ́ni tó lẹ́rìí.
Praise the Lord.
Hallelujah.
Hallelujah.
Tẹ̀mí mọ bí tí máa ti bẹ̀rẹ̀, ṣùgbọ́n mo mọ̀ pé Olúwa, ah, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ààbò. Ọpẹ́ mi kò ì tó. Ojoojúmọ́ ni mo máa
Dúpẹ́ o. Ẹ jẹ́ ká yan Olúwa lógo. Ojoojúmọ́ ni ó máa sọ ṣẹ̀ṣẹ̀.
Ṣẹ̀ṣẹ̀. Daughter mi tó ṣẹ̀ṣẹ̀ graduate, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé Ọlọ́run dúró tì wá, ó wà pẹ̀lú ẹ̀. Ó ní result tó ti ń takò láti year 3 tí wọn ò dá lóhùn, lecturer ò dá lóhùn, gbogbo wọn ò dá lóhùn.
Olúwa ṣé.
Ó ṣà ń sáré káàkiri, wọ́n miss deep result ẹ̀. A finally rí result ṣá. Lecturer bá ní ó fèní dèní fọlá dọ́là, wọ́n dẹ̀ ti fẹ́ parí gbogbo year 4. Ṣùgbọ́n Ọlọ́run gbàkóso, ó kó sínú. Ìjọ́ tó máa jàjà ní lecturer yìí pé kó jọ kó kán lè ṣe bá record result ẹ̀ ṣe nìyẹn tún bínú sí pé kò ṣe gbá, kò ṣàwò, kò mọ̀ gbé, kò mọ̀ ṣe, kò mọ̀ gbé, kò ṣe kinní kan, ó ń disturb òun jù, ó ṣe kinní kan pé báwo ló ṣe máa fẹjọ́ òun sùn àwọn lecturers tó kù.
Olúwa ṣé.
Gbogbo àwọn yòókù wá òun kiri torí pé òun fẹ́ ṣe result ẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run gbàkóso, nígbà tó délé lálẹ́ ọjọ́ yẹn ló bú sẹ́kún. Mo bá ní hà, kí la lè ṣe o? Ibi tí mo jókòó sílẹ̀ mi náà ní kí n ṣáà pé kí n bẹ̀ ẹ́. Bá ṣe pé nọ́mbà ènìyàn, mo ṣáà introduce ara mi pé kó jọ torí Ọlọ́run. Ọmọdé ni, kò mọ nǹkan tó ń ṣe, kò ń ṣe pé gbogbo, kò ń ṣe pé ó fẹ́ fẹjọ́ ẹ̀sùn, kò fẹjọ́ ẹ̀sùn. Wọ́n kàn ń bá wa kiri nítorí pé deadline yẹn ó ti bọ́ sí ọjọ́ week yẹn tó ń láti upload result, ọmọdé máa graduate. Àṣà àbẹ̀ ṣá. Ló bá ní àkòrí bẹ́ẹ̀, mo ní àkòrí bẹ́ẹ̀, ọmọ mi ò ṣe ọmọ tó máa implicate lecturer pé kó jọ tó bá ṣe kíní kan. Ní ká má fọ̀rọ̀ gùn ṣá, kò pé 48 hours. Torí ó ti sọ fún ọmọ mi pé kóun tó upload result, àfàìmọ̀ kó tó má lè graduate, onírọ́ ló pa.
Ọ̀gá o.
Nígbà tí ó ṣe pé bóyá o fail, ó ní ó lọ gbogbo lecturer ló wá òun káàkiri lórí ọ̀rọ̀ ẹ̀. Ṣùgbọ́n nígbà tá a ti bẹ̀ ẹ́ lọ́jọ́ yẹn tí mo ti fọ ọkàn ẹ̀ lọ́lọ́run lọ́wọ́, lórí ọkàn ọba àti ìjòyè Ọlọ́run ló, ọwọ́ Ọlọ́run ló wà. Ọlọ́run dẹ̀ gbàkóso. Mo testify nínú group wa, nínú general group on Saturday, torí pé Ọlọ́run gbàkóso. Ìgbà tó máa tún ṣe tán ní year 4, wọ́n bá ní àwọn result kan, wọ́n fòdì, wọ́n misplace ẹ̀. Ló ṣàtúwá fẹ́ tí gbogbo class ẹ̀. Mo ní wọ́n lè ṣùpà. Nǹkan tó repeat last year, ó tún fẹ́ repeat ẹ̀ lọ́dún yìí, kò lè possible. Irọ́ lè ṣùpà. Ká ṣáà máa fọ̀rọ̀ gùn ṣá, orúkọ wa ti jáde lórí list ẹ̀, lórí graduation list.
Olúwa ṣé o.
0.1 lọmọ mi fi, 0.1 lọmọ mi fi miss first class. 0.1 ló fi miss first class.
Thank you,
0.1. She should have been on the first class list, but ó tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé
Olúwa ṣé.
Olúwa ṣeun.
graduate láyọ̀ àtàlàáfíà. Second daughter mi, nínú àdúrà tá a ti gbogbo àdúrà tá a ti ń gbà láti January, mo máa ń fọkàn wọn lé Ọlọ́run lọ́wọ́ torí yunifásitì nìyẹn náà wà. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lónìí wípé mo ti rí yàtọ̀ nínú ayé ẹ̀.
Thank you, Jesus.
Òun fúnra ẹ̀ rededicate life ẹ̀ to Christ. Even pàápàá àwọn ọ̀rẹ́ ẹ̀, ó sieve wọn out, ó change ẹ̀, ó sieve àwọn ọ̀rẹ́ ẹ̀ out, àwọn tó fẹ́ máa bá rìn àbí tó ń bá rìn, gbogbo wọn kọ wọ́n ṣọ̀kan lórí pé ká mọ Ọlọ́run yìí sí.
Olúwa ṣé. Olúwa ṣé.
Wọ́n grow láti fẹ́ mọ Ọlọ́run sí, wọ́n strive láti fẹ́ mọ Ọlọ́run sí, wọ́n dedicate life wọn.
Thank you, Jesus.
Ọmọ mi má gbàwẹ̀, ó lóun fẹ́ ṣe retreat fúnra wọn ní end of year, ó má bẹ̀rẹ̀ àwẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé mo rọ́wọ́ Ọlọ́run nínú ayé wọn.
Olúwa ṣé.
Olúwa ṣeun.
Olúwa ṣeun.
Ẹ bá mi kí hallelujah méje o.
Okay, papọ̀. God bless you, ma.
Amen.
Ìgbà yẹn á túbọ̀ máa kún lórí àwọn ọmọ yẹn. Bá ṣe ń gbàdúrà fún wọn lórí òkè yìí, á túbọ̀ máa rọ́wọ́ Ọlọ́run lórí ayé wọn in the name of Jesus Christ. Èyí tó ti ṣàṣeyọrí, ọkọ rere lọ́lọ́run máa pèsè fún in the name of Jesus Christ. Àwọn tó kù náà dẹ̀ ṣàṣeyọrí lórúkọ Jésù.
Amen.
Praise the living Jesus.
Hallelujah.
Ta ló tilẹ̀ rí? Praise God. Ta ló ti rẹ́rìí láàárín program Monday tá à ń ṣe o, tá a rí ọwọ́ Ọlọ́run lórí àwọn ọmọ wa o? Ṣé kò lè sẹ́ni tó tún lẹ́rìí?
Praise the Lord.
Hallelujah.
Hallelujah.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí ọmọ mi obìnrin, lórí àkọ́bí mi. Ìgbà tí mo fẹ́ travel wá sí US yìí, mo mọ bí mo ṣe fi sí, mo mọ bó ṣe rí. But ìgbà tó lóyún first born, mo kàn ṣáà rí pé ó dẹ̀ jẹ́ nìkan tó lára níwọ̀nba. Mo ṣáà rí pé ó wá ní gan. Mo wá wò pé kí ló ṣe ẹ́? Àkọ́kọ́ rò pé bóyá oyún tó ní ni, nítorí kò jẹun dáadáa. Ìgbà tó tún bí ọmọ tán, the same thing. Ìgbà tó tún lóyún second born, kò tún sanra padà. Ó tún bí ọmọ ẹ̀ náà tán, kò sanra padà. So ìgbà tí mo wá join orí òkè gbógun mi, every Monday tá a bá ti ń ṣe prayer, tó bá ní ká máa gbàdúrà, ká béèrè nǹkan tá a tún fẹ́ lọ́wọ́ Ọlọ́run fáwọn ọmọ wa, mo máa ń sọ fún Ọlọ́run pé Olúwa, bá mi dá ẹwà àti ògo rẹ padà sínú ayé ọmọ mi. Mo yin Ọlọ́run ọba àwọn ọba lógo.
Jésù ṣé o.
Lẹ́yìn ìgbà tí a fẹ́ ṣe praise night ní Nàìjíríà tá a ṣe kọjá ní last week, tí mọ́mí sọ fún wa pé gbogbo àwọn nǹkan tá a bá fẹ́ kọ́lọ́run ṣe fún wa, ká kọ́ ká béèrè lọ́wọ́ Ọlọ́run. Mo béèrè lọ́wọ́ Ọlọ́run pé mo fẹ́ rí ìyípadà. It's like bíi pé nǹkan kan ó ṣe ọ̀tá ẹ̀. So lẹ́yìn ìgbà táwa ṣe praise night yẹn tán, nílá ó wá ọjọ́ kẹjọ tá a ṣe praise night tán, torí mo mọ̀ọ́mọ̀ wà lórí Zoom throughout ọjọ́ praise night yẹn ni. Ọjọ́ kẹjọ gẹ́rẹ́gẹ́ tá a ṣe praise night, mo dúpẹ́ pé ohun Ọlọ́run fọ̀ jáde sí ayé ẹ̀.
Olúwa ṣeun.
Pé òun dá nǹkan tí ọ̀tá ti mú kúrò láyé ẹ̀, òun Ọlọ́run dá padà.
Thank you, Jesus.
Mo yin Ọlọ́run lógo pé Olúwa fọ̀ jáde pé ohun mẹ́ta lóore mẹ́ta tó tún ṣe fún un láyé ẹ̀.
Thank you, Jesus.
Mo gbé Ọlọ́run ga pé gbogbo pàdé every Monday tí mo máa ń join lórí òkè gbógun mi fún àdúrà ọmọ, Ọlọ́run jẹ́ kó wá sí ìmúṣẹ.
Ṣé o, Jésù.
Mo dúpẹ́ lórí tó jẹ́ ọkùnrin. Anytime tí mo bá ti fẹ́ pray fún, mo máa ń fi ìfòróróyìn oore màmá wa ní Olúwa. Ìwọ Ọlọ́run tó pe ìránṣẹ́ yín ní lórí òkè gbógun mi, mo da ìfòróróyìn wọn, mo dà lé ọmọ mi ọkùnrin lórí. Mo fẹ́ kọ́lọ́run kó máa mú tẹ̀síwájú nínú ẹ̀mí. Mo wá gbé Ọlọ́run ga pé Ọlọ́run gbọ́ àdúrà mi lórí ẹ̀.
Olúwa ṣé o.
Ní ọjọ́ ní 2 weeks ago, ìgbà tá a parí àdúrà lórí ọmọ tán níjọ́ Monday, Tuesday ó pè mí, ó sọ fún mi pé òun lọ fún evangelism. Mi ó lòun lọ fún evangelism meeting, pé so òun ti wá pẹ́, òun rọ̀ṣẹ̀ lọ. Ó ní bóun ṣe dúró ní ó ní màmá kan ń bọ̀, bóun òun kò sún mọ́, ó jìnnà sí gan. Ó lóun cross the road Síbi side ibi tí màmá ẹ̀ dúró sí, pé òun dẹ̀ lọ, tó ló wá ní ó ló wá mọ̀ ọ́n lójú. Ó ló wá sọ fún òun pé, "Kí ló ń ṣe ẹ́? Kí ló ń ṣe ẹ́? Nítorí pé o ti níná, nítorí pé o ti níná, àbí wàá máa wá síbí báyìí, wàá máa wá sàdúgbò, wàá máa jèrè ọkàn, wàá máa wá sùn fáwọn èèyàn." Ọmọdé dẹ̀ ni. Ó ní òun, ó ní torí pé òun wá ń kánjú yẹn kó lọ sí meeting, ó ní òun ò bá dúró láti wàásù Jésù fún pé àtìgbà yẹn lòun á fi àdúgbò yẹn sílẹ̀. Ó lẹ́yìn ìgbà yẹn, ó wá mọ̀mọ́, ó tún lọ preach, ó lọ jèrè ọkàn ládùúgbò yẹn. Ó lóun wá bá bọ̀bọ̀ kan pàdé, òun á dá dúró pé ó fẹ́ preach fún nígbà yẹn. Wọ́n á sọ pé ara òun ò yá, ó tútù mú un pé kóun má bínú, pé next time òun máa gbọ́rọ̀ Ọlọ́run. Ó lóun wá ní kó fóun ní just 5 minutes.
Go and pray for.
Ó níbi tó ti ń preach fún, bó ṣe bẹ̀rẹ̀ sí ní làágùn nìyẹn.
Thank you, Jesus.
Olúwa ṣeun.
Pé bí ara ẹ̀ ṣe yá nìyẹn.
Olúwa ṣe.
Mo gbé Ọlọ́run ga, mo yìn ín lógo fún iṣẹ́ àrà àti iṣẹ́ ìyanu tó ṣe látìgbà tí mo ti join orí òkè gbógun mi.
Olúwa ṣe.
Ògo ayé mi àti tàwọn ọmọ, Ọlọ́run bá mi gbé mi.
Olúwa ṣe o, Jésù ṣe.
Mo wá gbé Ọlọ́run ga lórí àwọn màmá wa ní Olúwa.
Olúwa.
Pé kò sígbà tẹ́ ẹ pè wọ́n, àtọ̀sán àtòru àtàlẹ́, àtìgbà tó rọrùn àtìgbà tó tún rọrùn fún wọn, wọ́n ṣáà máa gbé aago wa náà ni.
Olúwa ṣe o.
Kò dẹ̀ sí nǹkan tí mo sọ fún wọn pé ẹ bá mi ṣe prayer lórí ọmọ mi tàbí lórí ayé ti tèmi gan. Mo dúpẹ́ pé mo rí ọwọ́ Ọlọ́run
Olúwa ṣeun.
Jesus.
lórí ayé àwọn ọmọ yẹn. Ọlọ́run ò jẹ́ kí n sọ ọmọ nù.
Olúwa ṣe.
Ọlọ́run ò jẹ́ kí n sọ ọkọ ọmọ nù.
Olúwa ṣe.
Ọlọ́run ò jẹ́ n sọ ọmọ ọmọ nù. Nígbà tí mo jẹ́ orí òkè gbógun mi yìí, òun náà ni ọkọ ọmọ mi di ògbólógbòó nínú Jésù.
Olúwa ṣe. Olúwa ṣe o.
Òun náà di ẹni tó ń wàásù. Òun náà di ẹni tó ń gbàwẹ̀, tó ń lọ ṣóòru.
Olúwa ṣe o.
Òun náà di ẹni tó ń ka Bíbélì.
Olúwa ṣe o.
Mo yin Ọlọ́run lógo. Mo fi gbogbo ọpẹ́ àti ọlá fún un.
Olúwa ṣe o. Olúwa ṣe o. God
Lẹ́yìn tá a bá gbogbo wa bá jẹ́ ìtàn, ẹ bá mi kí hallelujah méje lórí ohun tọ́lọ́run ṣe fún àwọn èso tọ́lọ́run fún mi ní ìjọ orí òkè gbógun mi.
Olúwa ṣe o.
Praise the Lord.
Olúwa ṣe o. Hallelujah.
Hallelujah.
Ìnà ọpẹ́ yín ò nìkan o.
Amen.
Ìgbàlà ọmọ á túbọ̀ máa pọ̀ sí lórúkọ tí bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́ o. Ẹ ṣe ń gbàdúrà ìgbàlà fún àwọn ọmọ yẹn, gbogbo wọn lọ́lọ́run máa wọnú ọkàn tó máa sọ ọ́n dẹni ìgbàlà, tó máa sọ ọ́n dìránṣẹ́ Ọlọ́run.
Amen.
Àdúrà wa every Monday kò ní lọ lásán lórúkọ Jésù.
Amen.
Amen. Praise God.
Hallelujah.
Hallelujah.
Ṣé kò sẹ́ni tó ti lẹ́rìí? Praise God.
Hallelujah.
Praise the living Jesus. Náà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Hallelujah.
Hallelujah.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí àwọn èso mi. Ọmọ kan máa ya ọmọ ni. Àwọn tó wà níbí, tó wà Nàìjíríà. Mi ò gba lẹ́tà ìbànújẹ́, mi ò kọ lẹ́tà ìbànújẹ́ sílé mi ò ogólógún ò di tèmi, kò di ta ọmọ mi. Mo ṣe ń dè, Ọlọ́run bá mi dè, mo dẹ̀ ṣe ń tú, Ọlọ́run bá mi tú. Mo gbé Ọlọ́run ga lórí àwọn ẹnìkọ̀ọ̀kan wa lórí òkè yìí. Àfi mo fi Ọlọ́run yangàn ni pé kò sí ẹnikẹ́ni nínú wa tó sọ ohun rere nù. Gbogbo ohun tá a tẹ̀ kó wọdún yìí, bí Sátánì ṣe ń gbógun lórí àwọn ọmọ wa, Ọlọ́run dẹ̀ bá wa yanjú ẹ̀ ní ìkọ̀ọ̀kan. Gbogbo àìsàn ọjọ́ pé Ọlọ́run ṣẹ́ wọlé. Ọmọ tó tẹ̀ yẹ pé wọn tiẹ̀ gbá ti òbí tóbi tẹ̀ kúkú lórí wọn, Ọlọ́run dẹ̀ tún ayé wọn ṣe, ó dẹ̀ ra wọn padà wá sílé. Kì í ṣe ẹyọkan, kì í ṣe méjì, kì í ṣe mẹ́ta, kì í ṣe mẹ́rin. Ah, mo gbé Ọlọ́run ga ò fún tọ́lọ́run ṣe fún àwọn ọmọ wa lórí òkè yìí, tó ń ra ọkàn wọn padà, tó ń sọ wọ́n di ọ̀tun. Pàápàá lórí àwọn èso náà, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àti ọkọ àti aya, ọmọ àti ọmọ ọmọ fún program tá a tẹ̀ ṣe ní Nàìjíríà tí gbogbo wọn dẹ̀ participate. Ó jọ mí lójú pé this is God. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kò tẹ̀ jẹ́ ní feeling pé mi ò sí ní Nàìjíríà. Gbogbo ojúṣe tó yẹ kí n ṣe kò ṣe kí ni kò yọ sílẹ̀. Àwọn ọmọ mi take control everything. Bí dẹ̀ ṣe èmi náà, ẹ̀mí mọ́ ló ń ṣe kí ni o, ló ń ṣiṣẹ́ agbára. Ó lẹ́yìnkẹ́yìn tó bá fẹ́ re Jerusalem yóò jèrè. Mo yan Ọlọ́run lógo pé ìfẹ́ Ọlọ́run tó ń jọba láàárín wa, ó dẹ̀ ń ṣe agbára nínú ayé àmọ́ wa. Mo fi ògo àtọlá fún Ọlọ́run lórí ẹnì kọ̀ọ̀kan wa. Mo dẹ̀ gbàdúrà lórí àwọn èso yìí.
Níwòyí ọdún tó ń bọ̀, bí Ọlọ́run ṣe ń bẹ tẹ́mi ẹ̀ ń bẹ, a máa jọ yin Ọlọ́run lógo in the name of Jesus Christ. Fífi àkókò yìí náà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kí program tó wá sáyé pé mo fẹ́ ṣe program fẹ́ yin Ọlọ́run ní last week tó gbẹ̀yìn December. Ìgbà tí mo ṣe program kan, bóyá January ni, mo ṣáà pe àwọn aláboyún yẹn tí mo sọ fún Ọlọ́run pé kọ́lọ́run kó bá mi dá wọn lóhùn, pé tó bá mo dá májẹ̀mú pé tó bá ti dé end báyìí o, pé a máa yin Ọlọ́run lórí àwọn ọmọ yẹn. Ọ̀rẹ́ ẹni tó tẹ̀ lóyún rárá, tó ti lóyún, tó dẹ̀ ti bímọ, kò tí ì join wá ń bì. Mo dẹ̀ rí àwọn tó wà nínú oyún lọ́wọ́lọ́wọ́ báyìí. Mo gbé Ọlọ́run ga pé Ọlọ́run yẹn gbàdúrà, ó dẹ̀ jẹ́ra rẹ̀ nínú ayé wa. Ọlọ́run yẹn á túbọ̀ máa tẹ̀síwájú nínú ayé wa in the name of Jesus Christ. Mo fẹ́ kí a bá mi kí hallelujah méje sí Ọlọ́run fún ohun tọ́lọ́run ṣe nínú àwọn èso mi, tó dẹ̀ ṣe nínú èso ẹnìkọ̀ọ̀kan wa, tí ìdílé àwọn yẹn wà láàyè àti láàyè. Mo gbé Ọlọ́run ga lọ́pọ̀lọpọ̀. Praise God.
Hallelujah.
Our Lord is good.
All the time.
Ṣé kò sẹ́ni tó lẹ́rìí mọ́? Ayérayé Ọlọ́run májẹ̀mú. Agbẹ́yìnga fìforúkọ yín torí gba ala lẹ́rìí, kò tẹ̀sẹ̀ ẹni tó máa sọ pé òun lẹ́rìí nínú wa lórí àwọn èso wa. Kò sí gbàtẹ̀ kó wọn wọdún yìí, a tún fẹ́ kó wọn wọdún tuntun. Gbogbo ala ní ẹ̀rí, gbogbo ala ló yẹ ká ní nǹkan tó yẹ ká dúpẹ́ fún. Lẹ́rìí kankan pé a wà láàyè, àwọn ẹ̀ wà láàyè, àrómi ààrẹ jẹ́ àsọmọ́nù. Kò sí anybody nínú wa tó yẹ kó gbégbá ọpẹ́. Kò sí anybody nínú wa tó yẹ ká yin Ọlọ́run lógo pé àmọ́ sàárè ọmọ. Gbogbo apáta lọ́lọ́pẹ́, àtàtà wà Nàìjíríà, àtàtà wà níbí, àtàtà sọ̀rọ̀, àtàtà sọ̀rọ̀. Olúwa àwọn olúwa, mo kó gba àwọn èso ìwá síwájú yín. Olúwa, ẹ gbọ́ ọpẹ́ wa lórí ayé wọn. Olúwa, ẹ gbà yín wa. Olúwa, ẹ gbọ́ ọpẹ́ wa. Olúwa, ẹ gbà yín wa. Olúwa, ẹ gbọ́ ọpẹ́ wa. Olúwa, ẹ gbà yín wa. Àwọn rírì rẹ àtàwọn tó wà lórí fóònù pàápàá tó ń fẹ́ sọ̀rọ̀ tó ń ráyè wọlé, táwọn náà fẹ́ sọ̀rọ̀ tó sọ̀rọ̀ ọ̀fẹ́ láti lè gbọ́ tiwa dáadáa. A yìn ọ́ lógo lórí ayé ẹnìkọ̀ọ̀kan wa. Olúwa, ẹ gbà yín wa. Ẹnu ọpẹ́ wa má jò ó kan. Agbára láti máa yìn ín, Olúwa, ẹ gbé wọ̀ wá. Nígbà tó a máa di ìwòyí Saturday, Monday tó ti gbẹ̀yìn ọdún oṣù ọdún tó ń bọ̀, Monday tó gbẹ̀yìn ọdún 2022, oore ọ̀fẹ́ tí gbogbo náà máa ti yìn báyìí ní oríṣiríṣi ìyanu lórí àwọn èso wa. Oore ọ̀fẹ́ náà, Olúwa, ẹ gbé wọ̀ wá in the name of Jesus Christ. Olúwa, ẹ ṣera yín lógo láàrin wa. Àwọn tó ṣì ń wojú ẹ̀ Ọlọ́run fún ọmọ, mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ àtìríjọ́ Ọlọ́run alààyè, níwòye ọdún tó ń bọ̀, ẹ̀ náà àti gbọ́ ọmọ tí yín lọ́wọ́ in the name of Jesus Christ. Mo yan Ọlọ́run lógo pé àwọn tó tẹ̀ ń wojú Ọlọ́run fún ọkọ níwòye ọdún tó ń bọ̀, nínú àwọn ọmọ wa náà, wọ́n ti wà nílé ọkọ tiwọn in the name of Jesus Christ. Tó máa bímọ nínú wọn á ti bímọ in the name of Jesus Christ. Ọ̀run á ṣiṣẹ́ agbára nínú ayé àwọn ọmọ wa torí pé a ṣe yìí, ọ̀run á ṣíwé ìrántí kan gbogbo àwọn ọmọ yìí. Gbogbo àwọn ọmọ yìí náà máa ṣe rere. Àwọn tó ń retí lẹ́tà ayọ̀, lẹ́tà ayọ̀ wọn á tẹ̀ ọ́ lọ́wọ́ in the mighty name of Jesus Christ. Amen. Ẹ jẹ́ hallelujah méje ó 21, méje mẹ́ta ó jẹ́ 21, ká fi gbé Ọlọ́run ga torí pé ohun tọ́lọ́run ṣe lórí òkè yìí, ó jọ mí lójú, ó yà mí lẹ́nu. Àwọn tá a wà lórí fóònù sí bí èèyàn bíi mẹ́jọ, wọ́n tún wà lórí fóònù yẹn, wọ́n ní mọ rí sí bí yà máa wò yẹn tó jẹ́ ọ̀rá ìwọlé tó náà jẹ́ ká hallelujah 21 sí Ọlọ́run fún tọ́lọ́run ṣe nínú ayé wa. Praise God.
Hallelujah.
Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah.
Hallelujah.
Our Lord is good all the time. Ẹ jẹ́ á lọ síwájú Ọlọ́run. Kí Sister Abíọ́dún kan tó fún wa ní the last praise and worship with 5 minutes. Ẹ jẹ́ á lọ sọ fún Ọlọ́run pé Olúwa, torí pé mo ṣèyí, mo yin ẹ̀yin Ọlọ́run lógo, ẹ ṣeun báyìí lórí àwọn mi. Mo fẹ́ yìn yín lógo níwòyí ọdún tó ń bọ̀, mo fẹ́ gbégbá ọpẹ́. Ẹ jẹ́ á béèrè ńlá lọ́wọ́ wọn o. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń wojú Ọlọ́run fún ẹ, sọ fún Ọlọ́run pé níwòyí ọdún tó ń bọ̀, mo fẹ́ gbé àwọn ọmọ mi náà wá síbí. Ṣé ìbejì ló fẹ́, ṣé ìbẹta ní béèrè. Wọ́n tó tí ì lọ́kọ, béèrè lọ́wọ́ Ọlọ́run bóyá ọmọ ẹ ó fẹ́ kán ṣèyàwó ni. Ẹ dá Ọlọ́run sọ̀rọ̀ láàrin ìṣẹ́jú 5.
Àwa fi orin ṣe kí ni orin yìí parí ẹ̀. Ẹ jẹ́ á béèrè ohun tó lọ́wọ́ Ọlọ́run. Olúwa, dáàbò rẹ tó nípọn fi bo àwọn mi. Má jẹ́ mọ sàárè wọn, má jẹ́ ń romi, má jẹ́ ń rẹ̀jẹ̀. Bẹ́ẹ̀ ṣe bá mi dá wọn sí lọ́dún yìí, ó lè bá mi dá wọn sí lọ́dún tó ń bọ̀. Bẹ́ẹ̀dì tó ń kawó, má jẹ́ káwọn mi sùn tọmọtọmọ tilétilé mi. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí máa gbàdúrà fún wọn. Ẹ̀jẹ̀ yín jẹ́ kó tó fún wọn, ẹ̀jẹ̀ àbò yín jẹ́ kó máa dáàbò bò wọ́n. Ayérayé Ọlọ́run májẹ̀mú, ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, ọba tí kò yí padà, àwa yìn ọ́ lógo. Mo gbé yín ga torí pé ẹ̀ ń gbàdúrà mi, ògo ní forúkọ yín. Mo wá fi àwọn èso mi lé yín lọ́wọ́, ìdílé àwọn ọmọ mi, ọmọ, ọkọ, aya, ọmọ ọmọ ní Ọlọ́run mi, bá mi gbé wọn lọ sí ìyá, bá mi dáàbò rẹ bò wọ́n, ẹ̀jẹ̀ àbò rẹ jẹ́ kó máa ṣàn nínú ayé wọn. Ayé má jẹ́ fún wọn pa mí lẹ́kún. Ọlọ́run májẹ̀mú, iná ọmọ má jẹ́ ó jó mi, bàtà ìbànújẹ́ orí ẹ má jẹ́ ó bọ́ sẹ́nu ọ̀nà mi, kò tán nídìí má jẹ́ ó ṣẹlẹ̀ sí mi, má jẹ́ káyé kó gbàgbé ọmọ mú mi. Ọlọ́run má jẹ́ bá mi dáàbò bo àwọn èso mi. Ọlọ́run mi jọ̀ọ́, nínú àánú rẹ̀, bá mi dáàbò rẹ bò wọ́n tọmọtọmọ tilétilé mi. Olúwa, bá mi dáàbò rẹ bò wọ́n. Ibi gíga láyé wọn wà, bá mi mú wọn lọ síbi gíga nínú ọdún 2022. Jẹ́ kó sinmi lọ́wọ́ ogun jíjà, bá mi tù wọ́n lára, bá mi rọ̀jò ìtura lé wọn lórí. Ohunkóhun táwọn èso mi bá dáwọ́ lé, ọmọ kan máa yá mọ́, Olúwa jọ̀ọ́ yọrí sí rẹ̀. Ọgbọ́n Ọlọ́run, òye Ọlọ́run láti máa wá èèyàn Ọlọ́run ju tàtẹ̀yìnwá lọ, bá mi gbé wọ̀n wọn, ṣé wọ́n lóhun èlò tó lọ́lá níwájú èèyàn Ọlọ́run. Nínú ẹ̀mí, nínú ara, bá mi gbé wọn ga. Nínú ẹ̀mí, nínú ara, bá mi gbé wọn ga. Jẹ́ wọ́n bẹ̀rẹ̀ sí máa jò fún èèyàn Ọlọ́run, jẹ́ kó dínà mọ́ èèyàn Ọlọ́run lọ́wọ́. Ọwọ́ ayé má jò ká wọn, ọwọ́ òkùnkùn má jò ká wọn. Gbogbo ègún ìdílé ìyá, ìdílé bàbá, bá mi ṣẹ́ wọlẹ̀ nínú ayé wọn. Gbogbo ìwà tó lè máa dí wọn lọ́wọ́ láti jẹ́ kó wúlò fún Ọlọ́run pátápátá, bá mi fà tú tí gbòǹgbò tí gbòǹgbò. Olúwa jọ̀ọ́, ní ẹ̀mí rẹ sínú ayé àwọn èso mi lódìdí. Ọmọ ọmọ kan máa yá mọ́ ní, bá mi gbé ẹ̀mí rẹ sínú ayé wọn, bá mi gbé wọn ga, bá mi wọn lọ síbi gíga, bá mi mú wọn lọ síbi gíga. Jẹ́ kó máa dún níbi gíga, jẹ́ kó máa fọ̀ níbi gíga, jẹ́ kí àwọn ọmọ mi máa fọ̀ níbi gíga. Ọmọ ọmọ kan máa yá mọ́, jẹ́ kó fọ̀ níbi gíga. Ọlọ́run májẹ̀mú, gbogbo àwọn ọmọ orí òkè, jẹ́ kó máa fọ̀ níbi gíga. Ẹnikẹ́ni nínú wọn àgbọ́dọ̀ fi wọ́n ṣàwátì, àtàwọn tó wọ́n bí tán sí bí àwọn tó yìí máa wò ó ní. Olúwa, jẹ́ kí ẹ̀jẹ̀ àánú rẹ kó máa ṣàn nínú ayé wọn, jẹ́ kí ẹ̀jẹ̀ àánú rẹ kó máa ṣàn nínú ilé wọn. Olúwa jọ̀ọ́, nínú àánú rẹ, gbogbo àwọn ọmọ orí òkè gbógun mi, Olúwa bá mi gbógun ayé wọn mì. Gbogbo ọgbọ́n Ọlọ́run, òye Ọlọ́run, ìmọ̀ Ọlọ́run táwọn yẹn máa fi ṣàṣeyọrí, Olúwa bá mi gbé wọ̀n wọn. Olúwa, kún àwọn yìí fún agbára. Olúwa, kún wọn fún agbára, bá mi dáàbò bò wọ́n. Ilẹ̀kùn àánú bá mi ṣí sórí gbogbo àwọn ọmọ yìí, jẹ́ káwọn ọmọ Èkó ṣe rere. Àwọn tó wà Nàìjíríà, tó wà lókè òkun ni àwọn ọmọ Gospel World Outreach Ministry, orí òkè gbógun mi, Olúwa bá mi gbógun ayé wọn mi. Ègún ìdílé bàbá, ìdílé ìyá ò gbọ́dọ̀ lágbára lórí ayé wọn. Ìlàkọjá wa ò gbọ́dọ̀ fà nínú ayé àwọn wa, in the name of Jesus Christ. Ọlọ́run májẹ̀mú képe yìí, gbogbo ègún ìdílé bàbá, ìdílé ìyá, Olúwa jẹ́ kó dópin lórí ayé àwọn mi. Wọ́n jò fà nínú ayé àwọn mi. Ọlọ́run ìyanu, ègún ìdílé yìí, ìdílé ìyá, ìdílé bàbá, ìdílé àná, má jò lágbára lórí ayé àwọn mi. Ọlọ́run mi jọ̀ọ́, nínú àánú rẹ̀, bá mi dá lé àwọn èso mi. Ọlọ́run mi jọ̀ọ́, nínú àánú rẹ̀, bá mi dá lé àwọn èso mi. Ọlọ́run mi jọ̀ọ́, nínú àánú rẹ̀, bá mi dá lé àwọn èso mi, bá mi dá lé wọn, bá mi gbé wọn lọ síbi gíga. Orí wọn jẹ́ kó kan òkè, jẹ́ kó bá àwọn ẹni gíga tó. Gbogbo lẹ́tà ayọ̀ táwọn èso mi ń retí, Olúwa jọ̀ọ́ tẹ̀ wọ́n lọ, torí pé mo yàn án. Olúwa dá àwọn mi lọ́lá, torí pé mo yàn án, tú òróró ìtura lé wọn lórí. Àwọn ọmọ kan máa yá mọ́ ní. Olúwa bá mi tú òróró ìtura lé wọn lórí. Gbogbo ẹni kọ̀ọ̀kan wa, Olúwa bá tú òróró ìtura lé wọn lórí. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run, Olúwa, torí pé mo fi gbogbo àkókò mi kọ́ àwọn ọmọ wá síwájú yín. Olúwa, agbára láti jẹ oúnjẹ ọmọ, Olúwa fi fún mi o. Má jẹ́ kó sọ àwọn ọmọ mi di ọ̀tá mi. Má jẹ́ káyé kó kẹ̀yìn ọmọ mi sí mi. Ohun mi ò mọ̀ ṣe lóríta àṣeyọrí, má jẹ́ ó fọ́ sí mi. Má jẹ́ ń fa ìsàn gbóúnjẹ ọmọ. Ẹ jẹ́ ká náà súre fúnra wa. Olúwa, má jẹ́ ń fa ìsàn gbóúnjẹ ọmọ. Nígbà tí rí ọmọ máa dé, má jẹ́ ń dẹni àgbégbè, má jẹ́ ń dẹni àwátì. Màkàórí kẹsímà, màórí kẹsímà, bàtà tó bá bàtà fọ bàtà ẹ̀yọ bàtà bàjẹ́, má jọ ń bọ́ sẹ́nu ọ̀nà mi. Má jẹ́ ń pawọ́ ẹjọ́ lórí àwọn ọmọ mi. Má jẹ́ ń romi, má jẹ́ ń rẹ̀jẹ̀ lórí wọn. Ọlọ́run májẹ̀mú jọ̀ọ́, bá mi dáàbò bo àwọn èso mi, dáàbò bò mí, dáàbò bo ilé mi. Lẹ́tà ayọ̀, lẹ́tà ayọ̀ ni kí n máa gbà nínú ilé. Má jẹ́ ń gba lẹ́tà bànújẹ́, má jẹ́ ń kọ lẹ́tà bànújẹ́ sílẹ̀. Kò tán nídìí, má jẹ́ ó ṣẹlẹ̀ sí mi. Ayé Ọlọ́run jọ̀ọ́, má jẹ́ káyé kó fọmọ ṣe, má jẹ́ káyé kó fọmọ dá mi lóró. Ẹ gbàdúrà yẹn, mọ́mì, ẹ dáàdì, ẹ gbà.
Ọlọ́run mi, jọ̀ọ́, má jẹ́ ó fọmọ dá mi lóró. Iná ọmọ má jẹ́ ó jó mi. Gbogbo ìlàkàkà ọ̀tá lórí àwọn èso mi, Olúwa, ẹ sọ́ dasán, dójú tì àwọn ọ̀tá lórí àwọn èso mi. Ayọ̀ mi, ayé má jẹ́ ó sọ́ di ìbànújẹ́. Gbogbo ayọ̀ mi, má jẹ́ ayé sọ́ di ìbànújẹ́. Ọlọ́run májẹ̀mú, ṣàánú fún mi. Gbogbo ẹ̀mí ikú ìpòkú rẹ̀ dànù lórí àwọn èso mi. Nínú ẹ̀mí, nínú ara, rẹ̀ dànù lórí ayé ẹnìkankan, rẹ̀ dànù. Gbogbo ẹnikẹ́ni tó fi kú wá àwọn ọmọ mi kiri, Olúwa jọ̀ọ́ gbà kú àwọn ọmọ mi kú. Ẹ fi Hámánì, ẹ fi dípò ẹ Mọdékáyà ni. Gbòógì tó rì kalẹ̀ fún Mọdékáyà náà fi kọ́ sí. Gbogbo ẹnikẹ́ni tó wa kòtò kú lórí àwọn ọmọ mi torí pé mo yàn án ní wákàtí, Olúwa, fi ọ̀tá àwọn ọmọ mi dípò kòtò ikú tó wà kalẹ̀ yìí. Ẹ gbàdúrà. Gbogbo ọ̀rẹ́ tó ń bá ọmọ mi rìn kiri, gbogbo ọ̀rẹ́ tó yí àwọn mi ká, tó ń lépa, tó ń lékún, tó ń pinnu láti ṣe kíni, láti gbé ẹ̀mí àwọn ọmọ mi lọ, Olúwa, fi àrà tú àwọn ọ̀rẹ́ náà ká. Níbi tó ti ń dáná ọ̀rọ̀, Olúwa, fi àrà náà tú wọn ká. Ìpinnu Ọlọ́run àwọn èso mi ò gbọ́dọ̀ wá sí ìmúṣẹ. Gbogbo ẹnikẹ́ni tó sọ ọ́ pọ̀ méjì mẹ́ta méje ni lórí àwọn èso mi tó ń lépa ẹ̀mí wọn, Olúwa, pa wọ́n run kúrò ló lálàyé. Olúwa, fi wọ́n ṣòfò dànù. Ìmọ̀ wọn ò gbọ́dọ̀ jọ lórí àwọn èso mi. Ìmọ̀ wọn ò gbọ́dọ̀ jọ lórí èso ẹnìkankan wa. Ìgbìmọ̀ òkùnkùn yìí, mọ́mì, dáadé, gbàdúrà yẹn o. Ìgbìmọ̀ òkùnkùn lórí àwọn èso mi tó ń gbọ́dọ̀ láti rí wọn mú, Olúwa, fi àrá náà tú wọn ká. Ẹ gbàdúrà yẹn. Gbogbo ìmọ̀ òkùnkùn tó fẹ́ fi iná ọmọ jó mi, Olúwa, fi àrá náà tú wọn ká. Gbogbo ẹnikẹ́ni tí ìwà láàyè ń dí ìwà láàyè àmọ́ mi lọ́wọ́, Olúwa, fà wọ́n tu kúrò ló lálàyè. Olúwa, pa wọ́n run. Olúwa, pa wọ́n run. Àwọn ọmọ mi ò gbọ́dọ̀ dòkú, mi ò gbọ́dọ̀ mọ sàárè wọn, ayé ò gbọ́dọ̀ fi wọ́n pọ́n mi lójú. Ẹ jẹ́ á sọ fún ọlọ́ orúkọ Olúwa ilé iṣẹ́ agbára ni. Olódó sọ̀rọ̀ sí yìí. Olúwa, sa ọmọ mi sínú orúkọ rẹ. Jẹ́ kí àwọn ọmọ mi kó yè tọmọtọmọ, tilétilé mi, jẹ́ kó yè, jẹ́ kí yè kó wọnú ayé wọn lọ. Bẹ́ẹ̀ ni ó rí. Mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ àti bẹ́ẹ̀ ni ó rí lórúkọ tí Bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́. Ní orúkọ Jésù la gbàdúrà. Mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú Ọlọ́run àlàyé, gbogbo ohun tá a ti wí lórí àmọ́ yẹn, ó ti rí bẹ́ẹ̀ o. Àṣẹ ọ̀run ti gàn. Gbogbo àmọ́ wa àtọmọ ọmọ aya mọ́ ní kọ́ lọ ṣe rere. Ọwọ́ ayé ò ní ká wọn, ọwọ́ òkùnkùn ò ní ká wọn.
Amen.
Bọ́lá ṣe ń bẹ tẹ́mi bẹ, àní mọ sàárè wọn, á ti mọ̀ bẹ̀rẹ̀ wọn, àní mọ̀ òpin wọn.
Amen.
Ẹnikẹ́ni tó wà nínú ìjọba òkùnkùn tó ń lépa ẹ̀mí àwọn yìí, àrá náà kó sàn pa wọ́n.
Amen.
Gbogbo ọ̀rẹ́ tó yí wọn ká, tó ń bínú sí ògo wọn, tó ní ṣọ́ àwọn nìkan ni, tó ń gbèrò láti rí wọn mú, ẹ̀mí mímọ́, Olúwa, gún wọn pa. Màkáúríkà síntúríkà ṣí màkáúríkà. Ẹ̀yin ogun ọ̀run o, mo fẹ́ kẹ́ ẹ̀yin ogun ọ̀run olùṣọ́, ó yẹ máa ṣọ́ àwọn ẹ̀ṣọ́ wa láti orí mi bẹ̀ lórí ayé ẹnìkọ̀ọ̀kan wa tá ìmáa wo program, ó yẹ máa ṣọ́ àwọn ọmọ wa. Ẹ̀jẹ̀ Jésù kó máa ṣàn lórí àwọn ọmọ wa. Iná ẹ̀mí mọ́ kó rú àwọn ní agbára. Àṣẹ Ọlọ́run kó wà ní ayé àwọn wa. Orúkọ Olúwa ilé iṣẹ́ agbára ni. Olódó sáà sí Olúwa, sàmọ́ wa sínú orúkọ yín. Àṣẹ ìgbàlà pípẹ́ kó wọnú ayé àwọn èso wa. Àṣẹ ìgbàlà pípẹ́ kó wọnú ayé àwọn èso wa. Àṣẹ ìgbàlà pípẹ́ kó wọnú ayé àwọn èso wa. Ẹ̀yin èso wa, ẹ gbọ́rọ̀ Olúwa, ó yẹ ẹ lọ ṣe rere. Ẹ lọ dẹni gíga.
Amen.
Ilẹ̀kùn àánú kó ṣí fún yín.
Amen.
Àlàyé yín wà, ó yẹ ẹ wọnú bí gíga lọ. Ògo tó rí lò nídìílé ìyá wa, nídìílé bàbá wa, nídìílé ọkọ, ẹ̀yin ọmọ wa, ó yẹ ẹ lọ máa lò ó in the name of Jesus Christ.
Amen.
Ó yá, agbára láti ṣe eré ló lálẹ́ kó wọnú ayé àwọn èso wa lọ in the name of Jesus Christ. Ọgbọ́n Ọlọ́run, òye Ọlọ́run láti ṣe eré kó wọnú ayé wọn lọ in the name of Jesus Christ. Torí pé a yin Ọlọ́run lórí àwọn èso yìí, ẹ̀yin ọmọ yìí, orí yín kò ní gbàbọ̀dè lórúkọ tí Bàbá, lórúkọ tọmọ, lórúkọ tẹ̀mí mọ́. Ògo yóò ṣì kò ní ṣe é dá dúró. Ẹ lọ ògo yín níbi gíga, ẹ lọ fọ̀ níbi gíga in the name of Jesus Christ. Mo sọ gẹ́gẹ́ bí ìkà tí níjọ́ Ọlọ́run àlà, ẹ̀yin tẹ́ ń bẹ ní higher institution, ó yá, agbára láti pass kó wọnú ayé yín lọ. Ẹ̀yin tẹ́ ń retí Ọlọ́run fún ọkọ, ó yẹ ẹgbẹ́ ọkọ yín, ẹ̀ ní fọ́kọ lọ́kọ. Ẹ̀yin tẹ́ ń retí fún ìyàwó, ẹ gbà ìyàwó yín, ẹ̀ ní fàyà aláya. Ẹ̀yin tẹ́ ń wojú Ọlọ́run fún ọmọ, ọlọ́mọ rẹ kó sọ nínú yín in the name of Jesus Christ. Gbogbo ẹ̀yin èso orí òkè, ẹ lọ ṣe rere o. Mo gbàdúrà fáwọn òbí, bí Ọlọ́run ṣe ń bẹ tẹ́mi ẹ̀ ń bẹ, nígbà tí èso àwọn ẹ̀ bá jiná, àní dẹni àwátì. Bàtà àfọwọ́n ní bọ́ sẹ́nu ọ̀nà wa, àní gba lẹ́tà ìbànújẹ́, àní kọ lẹ́tà ìbànújẹ́ sílé in the name of Jesus Christ. Àní fi fúláwà gbóúnjẹ ọmọ, ayé òde ní kẹ̀yìn ọmọ ẹ̀ sí wa in the name of Jesus Christ.
Gbogbo rere tá a béèrè lórí àwọn ọmọ ẹ̀, àṣẹ ọ̀run kó dáhùn, kó rí bẹ́ẹ̀, kó ṣẹ bẹ́ẹ̀. Lẹ́tà ayọ̀ tá à ń retí lórí wọn, k'Olúwa kó fi lé wọn lọ́wọ́ in the name of Jesus Christ. Akọ́ pé tó bá kú ọgbọ́n lọ́wọ́ ẹnikẹ́ni kó béèrè, ọba tí ń fún yín láìsìrègùn. Ẹ̀mí ọgbọ́n Ọlọ́run, òye Ọlọ́run kó wọnú ayé àmọ́ wa lọ. Ẹ̀mí mímọ́ Ọlọ́run àlà tó fi ń dá Jésù mọ̀, tó fi ń dá Jésù mọ̀, kó wọnú ayé wọn lọ in the name of Jesus Christ. Kó bẹ̀rẹ̀ sí máa wúlò fún Ọlọ́run nínú ẹ̀mí, nínú ara, ní orúkọ ti Bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́. Ní orúkọ Jésù Kristi Násárẹ́tì ni mo gbàdúrà fún àwọn yìí. Amen, amen, amen. Jesus' name, fire. Praise God.
Hallelujah.
Our Lord is good All the time.
all the time.
Láàárín ìṣẹ́jú 5, ẹ jẹ́ ká fi kásẹ̀ gbogbo ohun tọ́lọ́run ti ṣe lórí àwọn ọmọ ẹ̀. Sábẹ́ ọdún ẹ fún wa ní praise and worship bí 5 minutes. Ká fi kásẹ̀. After 5 minutes, àwa ṣe oore ọ̀fẹ́. 5 minutes. Ká fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tọ́lọ́run ti ṣe fún wa. Pé gbogbo ohun tá a béèrè lórí wọn, Ọlọ́run ti ṣe kí ni o, ó fàṣẹ. Ẹ lọ́kọ́ sílẹ̀ o, gbogbo ohun tá a béèrè yẹn, tá a máa dìwòye ọdún tó ń bọ̀ gba la máa gbégbá ọpẹ́ lé lórí. In the name of Jesus Christ. Amen.
Olúwa, ìwọ ni ó yẹ láti gbọ́ ògo ọlá, nítorí ẹ̀yin ni ó dá ohun gbogbo. Olúwa, ẹ̀yin ni ó yẹ lórí ayé àwọn ọmọ wa. Olúwa, ẹ̀yin ni ó yẹ
láti
láti gbọ́ ògo ọlá.
Nítorí
Nítorí ẹ̀yin ni ó dá ohun gbogbo.
Olúwa,
Olúwa, ẹ̀yin ni ó yẹ. Ọpẹ́ ló yẹ ọ́,
Bàbá olóore.
Ìyìn ògo yẹ ọ́, Ọlọ́run ọba. Hòsánà yẹ ọ́, ẹ ṣé o bàbá. Lórí àwọn ọmọ wa, ọpẹ́ ló yẹ ọ́, Bàbá olóore.
Bàbá
Ìyìn ògo yẹ ọ́, Ọlọ́run ọba. Hòsánà yẹ ọ́, ẹ ṣé o bàbá.
Ẹ ṣé
Àwa yìn ọ́, Ọlọ́run wa. Àwa ń jẹ́wọ́ rẹ pé ẹ̀yin lolúwa.
ẹ̀yin
Lórí àwọn ọmọ wa, àwa yìn ọ́ fóore tó ṣe fún wa. Ọlọ́run wa, fún ààbò rẹ o. Àwa ń jẹ́wọ́ rẹ pé ẹ̀yin lolúwa. Ta ló tó ọ? Ta ló jù ọ lọ? Ta ló tó ọ? Ta ló jù ọ lọ? Láyé lọ́run kò sí o. Ta ló tó ọ? Láyé lọ́run kò máma sí o. Ta ló jù ọ lọ? Ta ló tó Ọlọ́run ayérayé?
Ọba tó ló tó ọ. Ta lójú ọ lọ? Ọlọ́run tó jà fáwọn ọmọ wa. Ta ló tó ọ? Ọlọ́run tó tì wọ́n lẹ́yìn. Ta lójú ọ lọ? Láyé lọ́run kò sí o. Ta ló tó ọ? Láyé lọ́run kò
Màmá sí o.
Ta lójú ọ lọ? Ẹ ṣé ibi tẹ́ ti bẹ̀rẹ̀. Ẹ ṣé ibi tẹ́ bá dé lórí àwọn èso wa. Àdúpẹ́ o Jésù. Ibi tẹ́ mú wọn lọ. Ayérayé Ọlọ́run májẹ̀mú ọba wọn bá.
Ẹ ṣé.
Ẹ ṣé ibi tẹ́ ti bẹ̀rẹ̀. Ẹ ṣé ibi tẹ́ bá dé. Àdúpẹ́ o Jésù. Ibi tẹ́ mú wọn lọ.
Thank you,
Òṣùbà rere o.
Thank you, Lord. Thank you, the Holy Spirit.
Ṣé.
Thank you, the King of
Òṣùbà rere o.
Ọba tá ò
Ọba tá ò rí. Láì rí iṣẹ́ ọwọ́ rẹ̀.
Òṣùbà rere o. Lórí ayé wa, òṣùbà
Òṣùbà rere
o. Lórí àwọn èso wa, òṣùbà rere o.
Ọba tá
Ọba tá ò rí.
Láì
Òṣùbà
Òṣùbà rere o.
Amen.
Amen. Thank you, ma.
Amen.
God bless
Thank you, Jesus.
Amen.
Anointing. Mo sì gbàdúrà bá ṣe yin àwọn ọmọ yẹn, bá ṣe yin Ọlọ́run lórí wọn. Orí wọn ò ní kọ àdúrà lórúkọ Jésù.
Àmín Jésù.
Ayọ̀ la máa gbọ́ lórí ayé wọn. Adùn ayé wọn máa já sí.
Amen.
Kò sẹ́kún, kò sóṣè lórí àwọn èso wa.
Amen.
In the name of Jesus Christ. Ọ̀run àánú á ṣílé wọn lórí.
Amen.
Ọ̀run àánú á ṣílé wọn lórí.
Amen.
Ọ̀run àánú á ṣílé wọn lórí.
Amen.
Gbogbo àfẹ́ nínú ayé wọn, àánú á gbé á fà á tún tí gbòǹgbò tí gbòǹgbò.
Amen. Àmín Jésù.
In the name of Jesus Christ. Gbogbo ohun tá à ń fẹ́ nínú ayé àwọn ọmọ yìí, àánú á fọhùn nínú ayé wọn.
Amen.
In the name of Jesus Christ.
Amen.
Ọlọ́run àánú á gbàdúrà wa lórí ayé àwọn èso wa.
Amen.
In the name of Jesus Christ. Ọlọ́run àánú á fi àánú bí àwọn ọmọ wa wò.
Amen.
In the name of Jesus Christ. Ẹ gbọ́rọ̀ Olúwa, gbogbo ẹ̀yin ọmọ orí òkè yìí, níbikíbi tó bá ti ń kanlẹ̀, kékeré àti àgbà yín, àtọmọkọ máa yá mọ́ ní ilẹ̀kùn àánú á máa ṣí fún yín. In the name of Jesus Christ. Gbogbo ilẹ̀kùn tẹ̀yin ọmọ orí òkè yìí ń kàn, mo gbàdúrà, ilẹ̀kùn àánú yẹn á máa ṣí fún yín.
Amen.
In the name of Jesus Christ. Ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, tẹ́ wà lókè òkun ní gbogbo ẹ̀yin ọmọ wa, ọmọ ọmọ ọkọ máa yá mọ́ ní.
Amen.
Ẹ gbọ́rọ̀ Olúwa, àní ilẹ̀kùn àánú á máa ṣí fún yín in the name of Jesus Christ. Gbogbo agbára tó bá dúró sọ́nà ṣeré yín, ogun ọ̀run kó máa rún dànù in the name of Jesus Christ.
Amen. Amen.
Áńgẹ́lì orí òkè yìí kó máa ṣáájú àwọn ọmọ wa, kó máa bá wọn jáde, kó máa bá wọn wọlé.
Àmín Jésù. Amen.
Áńgẹ́lì orí òkè gbógun mi kó máa ṣọ́ wọn lójú oorun, lójú àlá in the name of Jesus Christ.
Àmín Jésù.
Áńgẹ́lì orí òkè gbógun mi kó máa lànà fún àwọn ọmọ yìí in the name of Jesus Christ.
Amen. Amen. Amen.
Ilẹ̀ yìí tó kún fún wàrà àti fún oyin, ẹ̀yin ogun ọ̀run ò, gbogbo àwọn ọmọ orí òkè, ó yẹ bá mú wọn lọ síbẹ̀ in the name of Jesus Christ.
Àmín Jésù.
Ó ti dára fẹ́yìn ọmọ yìí o, wọ́n máa lé sí ni, àní fọ́ àní fagi sórúkọ ẹnikẹ́ni nínú yín.
Amen. Amen.
Gbogbo ẹ̀yin ọmọ tó ń bẹ lórí òkè yìí, ẹ gbọ́rọ̀ Olúwa, ìṣẹ̀dá ń gbọ́rọ̀ Olúwa, ẹnì kọ̀ọ̀kan nínú yín lórí òkè yìí, àní fagilé in the mighty name of Jesus.
Amen. Amen.
Ẹ máa pọ̀ sí ni, sí rere, sí ìyanu, sí ìgbéga in the mighty name of Jesus Christ.
Amen. Amen.
Ó ti dára fún yín o.
Amen.
Oyire tasínédè wà ní èdè eré tí mò ń sún fún yín báyìí.
Kó rí bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀ nínú ayé yín. Orí lẹ máa jẹ́ o. Gbogbo ẹ̀yin ọmọ orí òkè, gbọ́rọ̀ Olúwa, àtọkọ àtaya àtọmọ ọmọ, orí lẹ máa jẹ́, ẹ̀ ní jẹ́rù in the name of Jesus Christ. Number one lẹ máa jẹ́ ní gbogbo tó bá ń farahàn gẹ́gẹ́ bí ènìyàn. Number one lẹ máa jẹ́ nílé Ọlọ́run ni, níbi iṣẹ́ ni, nílé ìwé ni, nídìílé ọkọ, nídìílé aya, níbi ọjà yìí ni, níbi iṣẹ́ ni, number one lẹ máa jẹ́ in the name of Jesus. Ọ̀run á connect yín pẹ̀lú olóore, ọ̀run á connect yín pẹ̀lú aláàánú, ọ̀run á connect yín pẹ̀lú olùrànlọ́wọ́. Ẹ̀ ní ṣaláìní ohun tó dára in the name of Jesus Christ. Mo sún gbogbo ẹ̀yin ọmọ orí òkè látòrí àwọn ọmọ mi bẹ̀rẹ̀ àti àwọn tó wà Nàìjíríà, tó wà lókè òkun sẹ́, àní number one lẹ máa jẹ́ in the name of Jesus Christ. Orí á máa di àpéwò, orí á máa di àpésìn, orí á máa di àpéwò, orí á máa di àpésìn. Ọmọdé tàgbà á máa tẹríba fún Ọlọ́run nínú ayé yín. Torí pé a yin ọ̀rọ̀ àwọn òbí yín, ẹ ó yin Ọlọ́run torí ayé yín láti òní lọ. Ọ̀rọ̀ yín ọmọ orí òkè kó di ayọ̀, kó di ìdùnnú, kó di ìyanu. Ìbànújẹ́ ò sí fún yín mọ́ o. Ẹ̀yin ọmọ, ẹ lọ, kẹ́ lọ ṣeré. Orí yín kó gòkè, bẹ́ẹ̀ ni ó rí o. Ògo tí àwọn ẹbí ìyá yín, ẹbí bàbá yín ò rí lò. Mo gbàdúrà, ẹ̀yin ọmọ orí òkè yìí, ó yẹ lọ, kẹ́ lọ máa lò ó in the name of Jesus Christ. Lẹ́tà tó gbé tá à ń retí lórí yín, lẹ́tà ayọ̀, ó yẹ máa gbà á in the mighty name of Jesus Christ. Ẹ̀yin obìnrin, ẹ̀ ní ṣọkọ fẹ́, ẹ̀yin ọkùnrin, ẹ̀ ní ṣìyàwó fẹ́. Màúríkà síríkà oríkà símà, ẹ̀ ní wó mútì, ẹ̀ ní wó mọ́tì. Òun rere ló fẹ̀sì máa fà nínú ayé gbogbo àwọn èso wa. Bẹ́ẹ̀ ni ó rí o. Àwọn òbí, nígbà tí àwọn ẹ̀ bá dé sẹ́, àní dẹni àwátì, àní dẹni àgbégbìn, ọ̀ọ́ni fẹ́ tó rọ́pò wa, àná yóò ṣẹ́jú kan fún wa in the name of Jesus Christ. Àánú kò nínú ayé àwọn èso wa. Bẹ́ẹ̀ ni ó rí ní orúkọ Bàbá, lórúkọ tọmọ, lórúkọ ti Ẹ̀mí Mímọ́. Amen, amen, amen. Jesus name fire. Mo fi omi tó wà lọ́wọ́ wa lé Ọlọ́run lọ́wọ́. Agbára ayọ̀ Ọlọ́run kó wọ ọbẹ̀ lọ. Àṣẹ ìdùnnú Ọlọ́run kó wọnú omi ọwọ́ wa lọ. Àṣẹ ìwòsàn pípé kó wọnú omi ọwọ́ wa lọ. Mo béèrè fún òróró ìtura, òróró ìtura, òróró ìtura tí kì í mọ ìnira. Ó yá, kó wọnú omi ọwọ́ wa yìí lọ. Makauri kasanta kauri kasanta orí kashima makauri kasanta kauri kashima. Àṣẹ ìtura látọrí tẹ̀ kó wọnú omi ọwọ́ wa yìí lọ. Bí àwọn abá ṣe ń mọmi tá à ń fún ọmọ ní orúkọ Jésù, ìtura kó wọnú ayé wọn lọ. Náà bá sí nítòsí wa, táwọn òbí bá ti ń mú lẹ́sẹ̀kẹsẹ̀, àṣẹ ìtura kó transfer sínú ayé wọn in the name of Jesus Christ. Òróró àṣẹ agbára kó wọnú ayé wọn lọ. Ẹ̀yin ọmọ yìí, ẹ gbà ìtura. Gbogbo ẹ̀yin ọmọ orí òkè gbógun mi àti ẹ̀yin tó wà Nàìjíríà, tó wà lókè òkun, ẹ gbà ìtura. Ẹ̀bí omi ìṣe tutù mọ́ mi lọ́wọ́ báyìí, mo sọ sínú ìṣẹ̀dá ayé ẹ̀yin ọmọ yìí, láti ọmọ mi bẹ̀rẹ̀, ọmọ ọmọ kọ́ máa yá ọmọ ẹnìkankan wá, ìtura kó wọnú ayé wa, ìtura kó wọnú ayé ẹ̀yin ọmọ yìí lọ, ìtura kó wọnú ayé ẹ̀yin ọmọ yìí lọ. Ẹ̀yin ọmọ yìí, ẹ̀ ní mọ ìnira in the name of Jesus Christ. Mo súre fún àwọn èso wa lórí òkè, ẹ̀ ní mọ ìnira in the name of Jesus Christ. Ẹ̀yin tẹ́ fẹ́ rá àti rá kò ní ní í lára. Ẹ̀yin tẹ́ fẹ́ rìn àti rìn kò ní ní í lára. Ẹ̀yin tẹ́ fẹ́ fọhùn, agbára láti fọhùn kó wọnú ayé yìí lọ in the name of Jesus Christ. Ọgbọ́n Ọlọ́run, òye Ọlọ́run kó wọnú ayé àwọn ọmọ wa lọ in the mighty name of Jesus Christ. Ìsìríkà oríkà santa kakukuma káoríkà símà. Ẹ̀yin tẹ́ fẹ́ get admission, láṣẹ ìrọ̀rùn, ó yẹ máa wọnú ayé institution lọ in the name of Jesus Christ. Ẹ̀yin tẹ́ fẹ́ fẹ́ ní iṣẹ́, àṣẹ ìrọ̀rùn, ẹ pàdé ọkọ yín in the name of Jesus Christ. Ẹ̀yin tẹ́ wá ya, àṣẹ ìrọ̀rùn, ẹ pàdé aya yín in the name of Jesus Christ. Ẹ̀yin tẹ́ múra ibi gíga, àṣẹ tẹ́ máa fi débi gíga kó wọnú ayé in the name of Jesus Christ. Gbogbo ẹ̀yin èso wa, ó yẹ ẹ lọ, kára kó máa tù yín.
Amen.
Ara kó máa tù yín. Gbogbo ibi tí wọ́n fà, ara kó máa tù yín. Àní fi ṣe tutù, wọn ò fi omi rẹ́.
Amen.
Mo gbàdúrà níbẹ̀ ṣé omi ìbá ṣe ń wọnú ayé yín, gbogbo alágbára tó bá fẹ́ fi rẹ́ ara náà kó máa sán pa wọ́n lẹ́sẹ̀kẹsẹ̀ in the name of Jesus Christ. Àti wọ́n ti wọnú ayé yín o, ẹ ní fàìsàn lògbà. Gbogbo ẹ̀yin èso wa, ẹ ní ṣàìsàn àárọ̀, ẹ ní ṣe tọ̀sán, ẹ ní ṣe tọ̀lẹ́ in the mighty name of Father and Son and Holy Spirit. In Jesus' name I pray. Amen. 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 Fire.
God.
Hallelujah.
Our Lord is good.
All the time.
Ẹ jẹ́ á yọ akúrò nínú ìṣe ọ̀fẹ́. Bí Ọlọ́run ṣe ń bẹ, bí ọba the grace of God, àìmá ní Bible study lọ́la. A lè máa béèrè fún agbára Ọlọ́run ní ọ̀túnla. Níjọ́ Friday, crossover la máa ṣe, ẹ send ìwé yẹn. Crossover ẹ máa bẹ̀rẹ̀ látago 10. Ó lè jẹ́ 12:30 ọwọ́ la máa ṣe tán. A máa gbàdúrà wọ ọdún tuntun ni. A dẹ̀ máa lọ ṣe rere. Prayer 3 days wa. Prayer 3 days la máa bẹ̀rẹ̀ láti the second bá ṣe ṣe last year. Ó máa bẹ̀rẹ̀ on the second, the third and fourth. A dẹ̀ máa pàdé ní aago 4. A máa ṣe tán ní aago 6 sí Amẹ́ríkà. Tàwọn tó kù náà wọ́n á rí time yẹn, àá fi 2 hours ẹ gbàdúrà. Bá ṣe ṣe last year tọ́lọ́run kò gbà kí sàyè wa tó dáná sun. A tún fẹ́ gba the same thing lọ́dún yìí. Ọdún yìí a gbọ́dọ̀ béèrè ìtura ní gbogbo ọ̀nà. A gbọ́dọ̀ nísinmi ní gbogbo ọ̀nà gẹ́gẹ́ bí ìlérí Ọlọ́run. Mo dẹ̀ gbàdúrà pé ọ̀run á ṣílé wa lórí. Àárín ọjọ́ 3 yẹn, àárí ìfarahàn Ọlọ́run. Ara dẹ̀ tù wá ní gbogbo ọ̀nà. Bẹ́ẹ̀ ni ó sì rí fún wa lórúkọ tí Bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́.
Amen.
God bless us.
Amen.
Àsùnláyà àjíláyọ̀. Ẹ jẹ́ àṣọrọ̀ ọ̀fẹ́ papọ̀.
Àmín Jésù.
Oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa.
Oore ọ̀fẹ́
Ìfẹ́ ọmọ ti Ọlọ́run. Ìdàpọ̀ tẹ̀mí mọ́. Ó sọ̀kalẹ̀ bí àdàbà kó máa bá wa gbé. Ó sì jìbà kópa láyé àtọkọ̀ mọ́ ọkàn ẹni tó sinmi lé Olúwa. Nítòótọ́ ire àtàánú yóò máa tọ̀ á lẹ́yìn ní ọjọ́ ayé wa gbogbo. Àwa ó sì máa gbé lé Olúwa láyé àti láéláé. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Olúwa yóò dìde, yóò ṣàánú fẹ́mi àánú. Torí àkókò ojúre mi ti dé, nítòótọ́ àkókò náà ti dé. Olúwa yóò dìde, yóò ṣàánú fẹ́mi àánú àtẹ̀mí àtàwọn ọmọ mi àti ilé mi, nítorí àkókò ojúre wa ti dé, nítòótọ́ àkókò náà ti dé. Olúwa yóò dìde, yóò ṣàánú fẹ́mi àtàwọn ọmọ mi àti ilé mi àti ìdílé mi, nítorí àkókò ojúre wa ti dé. Nítòótọ́ àkókò náà ti dé ní orúkọ tí Bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́. Amen, amen, amen. In Jesus' name, fire. Mo ti sọ gẹ́gẹ́ bí ikọ̀ àtìrújẹ́ Ọlọ́run rẹ̀, ìwọ December gbọ́rọ̀ Olúwa 2021. Ire wa tó sì kù nínú ẹ̀, ó yẹ máa pọ̀ jáde fún wa in the name of Jesus Christ. Ẹ̀tọ́ wa tó ìwà lọ́wọ́ ẹ̀, ó yẹ máa pọ̀ fún wa in the name of Jesus Christ. Àní Ọlọ́run májẹ̀mú ọjọ́ 3 tó kọdún ìkó parí, Olúwa ṣọdún fún wa. Olúwa ṣọdún fún wa. Olúwa ṣọdún fún wa. Ìyá Olúwa ṣọdún fún wa. Olúwa ṣọdún fún wa. Alẹ́ Olúwa. Nígbà tí ó máa di Friday mi àtẹ̀yìn, a máa jọ ké Happy New Year wọ Saturday ni. In the mighty name of Father and Son and Holy Spirit. In Jesus' name I pray. Amen. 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 In Jesus' name. Fire. Hallelujah méje o. Praise God. Hallelujah. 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 Hallelujah.
Hallelujah.
Our Lord is good all the time. Thank you. God bless you.
Amen.
Àásùláyà Ajíláyọ̀ o. Oyin ayọ̀ máa máa gbọ́ lórí ẹnì kọ̀ọ̀kan wa o.
Amen. Amen.
Ṣé gan-an ó dàárọ̀ mọ́.
Ó dàárọ̀ mà. Amen.
Ó dàárọ̀ mà.